Ṣe ń gbẹni sákìyèsí ọ̀rọ̀ yìí máa gbọ̀ngàn láì ṣàfiṣe ká máa wòye. Ọmọ aṣẹ́wó náà. Tani lọ́mọ aṣẹ́wó náà? Ohun tọmọdé karùn-ún tí ó bí ọ àjòkù àríkèrèrè àìwé láyé bá ṣe ń gomi sí ní bàdìjọ́. Ní bàdìjọ́. Ẹni tí ò lè fún jẹ. Bẹ́ẹ̀ni ọ̀rọ̀ yìí máa rújó. Ọ̀rọ̀ yìí máa rújó. Òkùnkùn ní ìmọ́lẹ̀ dà ó, ta ló máa tàn mọ́lẹ̀ sí? Òkùnkùn ní ìmọ́lẹ̀ dà ó, ta ló máa fòye gbẹ? Ohun tí yóò bá ayé mi, ta ló máa láàyè mi? Ọ̀rọ̀ yìí máa ju bá ṣe yòó lọ. Ó dìgbẹ̀yìn, ó dìgbẹ̀yìn ká tó mọ ọ̀rọ̀ yọ. Ta ló máa ṣẹ́wó náà? Ta ló máa ṣẹ́wó náà? Ohun tọmọdé karùn-ún tí ó bí ọ. Àgbà àjòkó wá rè gẹ́rẹ́. Bá ṣe ń gomi sí ní ìbàdí ẹni ká lọ. Kò sẹ́ni tí ò lè fún jẹ. Ọ̀rọ̀ yìí máa rújó. Ọ̀rọ̀ yìí máa rújó. Ah, ó kọjá òye ẹ̀dá o. Ọ̀rọ̀ yìí máa rújó. Ah, kò máa yẹ nìkan o. Àmọ́ kọ̀lọ̀fín tí ń bẹ ní kí ọ̀rọ̀ yóò la ò mọ̀. Kọ̀lọ̀fín tó ń fàdí ọ̀rọ̀ yóò ta ló lè sọ. Ọlọ́mọ aṣẹ́wó, ta ló máa ṣẹ́wó náà? Aṣẹ́wó náà, ta ló máa ṣẹ́wó náà? Ta ló máa ṣẹ́wó náà? Tí ó bí ọ àgbà àjòkù àríkèrèrè.
Nǹkan tí mo bá ní pé kò máa ṣe, ojú mi ò tẹ́yìn, mo mọ̀ bẹ́ẹ̀ o, torí bó ṣe máa ní, "Mummy, don't worry, don't worry, don't worry," tí mo sáré wá sí school the last time nìyẹn.
Mummy, mo ti ní kẹ́ fọkàn ara yín balẹ̀ ṣe kò sí problem. Ṣé ẹ trust ọmọ yín mọ́ ni?
Mo trust Ọlọ́run ò ní jẹ́ kí problem sí. Ṣáà take care of yourself.
I will.
Take care of yourself.
Okay.
Mi ò fẹ́ yàmàyàmà o.
Okay, mommy. I love you.
Love you too, darling.
Bye.
Gbé mọ́tò bàbá gate man.
Baba.
Èmi nìyí mà.
Ọ̀ya, gbé báàgì lẹ, ẹ gba báàgì kẹ́ gbé sẹ́yìn boot.
All right, Mom.
All right, Darling.
Bye.
Bye.
Kẹ́ take care ara yín.
All right, dear.
Okay.
Gbórí ẹ̀ kúrò ń bẹ̀ torí pé òkúrú bí n bá dí ẹ mọ́, mo kàn dí ẹ mọ́ lásán.
Ẹ lè fi gbà ń lọ.
Ó yá, àti bí n bọ́lá, ẹ máa bọ̀ ibi tí báyà nìkan máa rìfáàsì bọ̀.
My darling, ṣe díẹ̀ díẹ̀ o, ṣe jẹ́jẹ́ o, mi ò fẹ́ wàhálà o.
Ẹ máa wo mẹ́rọ̀ kẹ́ máa wò mí, ibi bá juwọ́ sí mi kẹ́ máa bọ̀, ó yá, máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ kọ́ ti ọwọ́, ẹ kọ́ ti ọwọ́. Ẹ yá o, ẹ máa bọ̀. Ó tó.
Mo ṣàlàyé fún mo ní nǹkan tó tìyàn lójú tó ju olè lọ́wọ́. Ó ní kò sí nǹkan tó ń fẹ́ ṣe tí mi bá lè get 45,000. Wọ́n á sọ mo ní no, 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 pé 45,000 naira máa hard because ọkàn mi kọ́kọ́ lọ sọ́dọ̀ straight mo rò pé ah no, lè fún mi ní 45 yẹn, but tí n bá rí bí 35 gbà, tí wọ́n bá fẹ́ dójú tì, fún mi ní 40.
Wo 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 wo, ṣo fẹ́ gbọ́? Níjẹ́ ló bẹ̀rẹ̀ 419 ẹ ṣáà fi ṣe gbogbo ẹ̀yin ọkùnrin inú campus pé kẹ́ máa gbowó lọ́wọ́ obìnrin ṣá?
Kí ló mean?
Láì ṣe ya búkì dé síre tẹ́ gbogbo àtọwọ́ ọmọdé àtọwọ́ àgbà, kò sọ́wọ́ ẹni tí ò ti lè gbowó. Ṣo fẹ́ gbọ́? Èmi ò lóògùn tèmi ló fún ẹ.
Wo jọ ń torí Ọlọ́run, mi mọ tó mí pẹ̀lú àwa ọkùnrin inú campus yìí. Ó mọ̀ pé mi love ẹ, mi lè ṣe tí mi bá rí ẹ. Wọ́n má jẹ́ ká sọ̀rọ̀ anybody.
Wo wo inú kinní tó wà ń bẹ̀.
Ebe no, idiot ni bàbá yẹn.
Irú ẹnu òun ló nù kúrò ẹ̀ bá bá la 419, ó lè ló fún mi.
Ó mọ̀ pé mo parọ́. No, kò ń ṣe bẹ́ẹ̀, mo love ẹ, kò
Ẹ má wo, mi ò lówó sẹ̀. Ah, alpha.
Àwọn kí ló ń ṣe?
Mo mú wa ókè ṣe. Mo ti ń wá Láre kiri campus látàárọ̀, mi ò rí. Ṣé mo bí tó wà?
Tẹríba, no, kò play, ó wà pé kò lè wọnú campus àti wàá ti wá play nu bíi táwa ti jòkó fún pé ó ń ṣègbéraga láti jẹ́ kó wọ bí wọn nígbà tí ó ń ṣàdìgún.
Ṣé o wà ókè ṣá? Ṣé láre pé méjì inú ọgbà yìí? Láre ọ̀rẹ́ ni mò ń béèrè náà. Ah ah.
Lárí ibo ló wà? Ibo ló wà? Ibo ló wà? Ok, ṣé nígbà tí mi àti ẹ̀mọ̀ta fẹ́ wọnú campus báyìí, bá ṣe dẹnu gate àti ká wọlé kọ, no, kò ń ṣe kọ. Ó dà pé ẹnìkan pè é, wọ́n pé ó kàn tọ̀ ló bó ṣe tọ̀ báyìí, ó kàn bẹ̀rẹ̀ sí ó lọ, ó lọ, ó jáde, kò sí nínú ọgbà.
Èyí mo fẹ́ máa wá sí báyìí torí Ọlọ́run tí ẹ tún lọ.
No, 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 má wá sórí ibi tó face ibi géètì campus yẹn. No, etí omi ni pé tó bá, ah, no, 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 nílé lọ, kò lè pọ́ yé, ah.
Kí ni?
Iṣẹ́
Ṣé bíbá ẹ̀kọ́ ló gbà kọjá sí pẹ̀lú ọmọbìnrin kan tọ́jọ́ gba bíbá kọjá?
Kí ni tiẹ̀?
Kí ni tèmi?
Ìyẹn lọ́rọ́ owó tèmi àti ẹ̀ ń bá ẹ tèmi àti ẹjọ́ ń sọ àbí? Wo àsìkò tí ọ̀rẹ́ gbọ́dọ̀ gbé ọ̀rẹ́ ẹni gbọ́ lélẹ̀, idiot pick ọ.
Kò ní gbé.
Ó gbọ́dọ̀ gbé.
Kò lè gbéṣẹ̀.
Hello, idiot pick. Mo dáràn. No, no, ìwọ mọ̀ wípé táìmù yìí tí ọ̀rẹ́ mi ò bá sinmi mú wá ọmọ yẹn àti jókòó kiri wá hard. Ah, wàhálà dé, iṣẹ́ já, wàhálà dé, nǹkan bàjẹ́. Ẹni ó dé bá mi tẹ̀lé jọ. Kò gbé kọ́, ọ̀rẹ́ ń sinmi lọ́wọ́, ọ̀rẹ́ ìráyè kọ́.
Hey, wonder shall never end.
Àsìkò sinmi.
Kí ni? Ṣèkèm kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ikọ̀ kọyọ̀, ikọ̀ kadà, padà, ikọ̀ àríkọ̀ padà.
Larry! Kí ló ṣe mí báyìí? Tí mo ti ń wá kiri campus látàárọ̀.
Sórí course 101 tí mo ní carry over last season ní ó ń kọ́ mi.
Kí ló mean?
Tó tọ́ ni máa lọ class máa bá ẹ.
Ṣé wọ́n okay? Àbí kò sọ fún idiot yìí kò ní gbogbo get from this place.
Ẹ kí ni mo gbọ́ yẹn? Tani idiot?
I'm talking to you.
Ìwọ gangan ni idiot.
Huh.
Tó bá kó ṣe ẹ̀kọ́ mi máa fọ́ etí ẹ.
Larry, Larry ṣùgbọ́n jẹ́ kí nuisance màmá mi bá rí ẹ̀.
Kò ní ìdẹ.
I'm gonna deal with you.
Owó tó ń gbà lọ́wọ́ nǹkan wọ́n fẹ́ mi ni. Èmi ni aṣọ Kò lọ́ọ̀bẹ.
I'm gonna deal with you. I'm gonna deal with you.
Kò lọ́ọ̀bẹ. Owó tó wọ́n fún ẹ ọkọ̀ fẹ́ mi ni. Orí ẹ̀ pé ọmọ owó ìta ìmẹ̀.
Ìbára sùn wọ̀n kẹ́ má máa ṣẹ́ mi. Ẹ̀sán kọlẹ̀ kó.
Kí ló dé? Ṣé torí ẹ̀ ló ṣe ń gbọ̀n lóhùn tẹ́rù ṣe ń bà ẹ́? Ẹ wọ́n ní bó o bá sanwó ò ní ṣe exam tiẹ̀. Ṣebí tó o bá sanwó lò ní ṣe exam. Ṣebí tó o bá ṣáà ti sanwó, ṣebí wàá jókòó wá ṣe exam tiẹ̀. Ṣe bó ti tán? Ẹ má gbọ̀n lóhùn, farabalẹ̀, ń fi ọkàn ẹ balẹ̀. Oòrùn tó sì wà lókè yìí ó sì tó aṣọ gbẹ. Ṣó o ti gbọ́? Bí Olúwa ti ń bẹ bẹ́ẹ̀ mi ẹ̀ ti wà láàyè, Ọlọ́run á sanwó exam ẹ. Gbogbo ohun tí mò ń kọ́ ẹ mo fẹ́ kó o máa gbà. Mo ní kó o máa rántí pé ègbé ni fún ẹni tó fi ẹlẹ́ran ṣe ìgbẹ́kẹ̀lé, ṣùgbọ́n ẹni tó fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé á dàbí igi kídárì tá a gbìn sí ìpadò nígbà tó dún ọ̀dà dé, ó ń so èso tiẹ̀ lásìkò tiẹ̀, kò sì rẹ̀ dànù, ewé ò rẹ̀ dànù. Ẹ fọkàn ẹ balẹ̀, Ọlọ́run á nawọ́ agbára. Ìyà tèmi náà ń jẹ́ nítorí tiẹ̀ yìí, kémi náà bá a lè jọrọ̀ lọ́jọ́ iwájú ni. Ayé tẹ̀sìn ò jẹ́, èmi ń fẹ́ kí ìrù díẹ̀ padà kó wá jẹ́, kó tún jẹ́ ju ibi tó yẹ kó jẹ́ lọ, kọ́kàn ẹ lè balẹ̀. Tó bá pè ẹ́ lẹ́ẹ̀mẹ́fà kó máa dáhùn lẹ́ẹ̀mejìlá, bó bá ń pè ẹ́ lẹ́ẹ̀mejìlá kó máa dáhùn nígbà 24, kán lè mọ̀ pé àtinú àtẹ̀yìn tiẹ̀ ìwọ kàwé, òyìnrántí, oníláárí, òsì jẹ́nìyàn. Gbogbo eré tèmi náà ń sá nìyí, omi tèmi náà ń dà síwájú, kí n lè bá a padà wá tẹ̀lẹ̀ tútù, kí ìwọ náà bá a lè padà tẹ̀lẹ̀ tútù tí ó padà dá lọ́jọ́ iwájú ni. Fọkàn ẹ balẹ̀. Ohun gbogbo tí mò ń gbìn sí ẹ nínú, tí mò ń gbìn sí ẹ lọ́kàn, Ọlọ́run ni mò ń gbìn sí ẹ lọ́kàn o. Pé ńgbà tèmi bá kọjá lọ tán, kó o lè di òpó Ọlọ́run alààyè mú, kó o lè mọ̀ pé Ọlọ́run nìkan ṣoṣo ní bá ní gbẹ́rù ẹni. Fọkàn balẹ̀. Ṣé tí n bá ti dìde kúrò níbi tí mo wà yìí, tó bá ti cut fóònù, màá lọ bá ọ̀gá mi. Mo mọ̀ pé aláàánú ènìyàn ni, Ọlọ́run fi tì mí, á gbọ́rọ̀ mi, á gbọ́rọ̀ mi. Màá ṣàlàyé fún un bó ṣe kí n gba díẹ̀ ní owó oṣù mi kó yá mi, á yá mi lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá sì ti ń yá mi, kílẹ̀ tó ṣú, wàá rí alert. Tó bá dẹ̀ rí alert lénìí, ẹ títí àárọ̀ la wàá rà láti ọkàn á balẹ̀. Má bẹ̀rù, ṣogbọ́, fọkàn ẹ balẹ̀. Ìmáṣá àjàgìdì àgbò, ọmọ òpórómọjà lẹ́kàn, etí lápò ọmọ ìyàdá ògo, ọmọ kájà káyọ̀yọlé, pẹ̀lẹ́, á dára fún ẹ, ọkàn á balẹ̀. Èmi náà ń wọlé lọ bá wọn, ìwọ náà ṣáà máa fàdúrà sí mi pé tí n bá ti dọ́dọ̀ kí n bójú rí àti àánú Ọlọ́run pàdé. Ó dà, ó dàbọ̀ o, ẹ máa retí àláti mi. Ok. Mọ́mí, gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀, owó náà mo tún fẹ́ kẹ́ ẹ yá mi bẹ́ẹ̀ ṣe máa ń yá mi. Kò sí nǹkan méjì tí mo fẹ́ fi ṣe, torí ọmọ yín náà ni tó wà níléèwé. Wọ́n ní wọn ò bá rówó kò ní ṣe exam. Mi sì lókè méjì lẹ́yìn ọ̀run, ẹ̀yin nìkan ṣo náà ni mo mọ̀. Ẹ ti dìyá, ẹ ti di bàbá fún mi. Bó tiẹ̀ jẹ́ ní owó oṣù mi tó ń bọ̀, kẹ́ ẹ tún yá mi.
Bàbá, ṣé owó yíyá Ó rọ̀ yín lọ́rùn gan ni, àbí kò ń tì yín lójú? Ẹ lè yá owó oṣù yín odindi ọdún kan láàrin oṣù méjì mẹ́ta, ẹ dẹ̀ ti ná tán. A dẹ̀ lè sọ pé àní fún yín. Tí last month ẹ ti gbà, tí tóṣù tá a wà nù yìí ẹ ti yá. Ẹdún náà, ṣé ti next month lẹ tún ní pé kí n kó wá báyìí? Ọmọ yín tún fẹ́ sanwó school.
Ẹ̀yin àgbàlẹ̀ ní bóòṣà tó ń gbẹbọ lọ́wọ́ ẹni ò bá tí ì kú, a ò ní dẹ́kun àti máa bọ́. Ìgbà tí ṣòro ẹ̀dá ò bá tí ì tán, ibi tó bá mọ̀ náà ni ó máa sáré wọ̀. Bó jẹ́ tọdún kan náà lè yá mi, ẹ mọ̀ pé kò síbi tí mò ń lọ, ẹ mọ̀ pé mi lè sá lọ àti dára kan náà.
Kò sí problem, máa fọ.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Èló lówó tẹ̀sán?
30,000 naira. Àmọ́ ṣé ẹ ṣàkíyèsí ọmọ yìí pé wọlé kò kí?
Mo rí bẹ́ẹ̀.
Ṣáfi ṣe nìyọ̀ àbámuwa Ọlọ́run ni eléyìí máa gàlágà jù. Kò sẹ́ni tí ò lè fún jẹ, kò sẹ́ni tí ò lè gbé fún. Wọ́n wéwèwé, wọ́n sọ sọ̀sọ̀, ta ló mọ̀ di ọ̀rọ̀ yóò?
Àǹtí Bímbọ́lá, mi ò ní fẹ́ kẹ́ ẹ fi ronú ṣera yín bákan pẹ̀lú gbogbo oríṣiríṣi nǹkan tí àwọn ọkùnrin ń ṣe sí yín. Ìrònú àtọ́jú tí mímu kọ́ ló kàn nínú ọ̀rọ̀ yín. Ṣé gbogbo wàhálà gbogbo ìtọ́kùnrin fojú yín rí? Ẹ̀yin ẹ̀ tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run alààyè. Ẹwà ló jáde yìí, Olúwa dá yín dáradára, ẹ dùn ún wò lọ́mọge. Kò sí kẹ́ ẹ bá jáde lọ tẹ́ ẹ bá lẹ̀ padà wọlé, ọkùnrin mẹ́rin, márùn, mẹ́fà wọ́n á pè yín lójú ọ̀nà, wọ́n á bá yín sọ̀rọ̀ ìfẹ́, wọ́n á toast yín níbi tí ẹwà yín gbé dé. Bí ẹ bá tiẹ̀ wá ń rẹ́sìn obìnrin tàbí rẹ́sìn ọkùnrin tàbí rí wàhálà níbikíbi, ọtí mímu kọ́ ló kàn, torí bọ́ tí bá dá lójú ẹni, á tún padà sínú ìrònú. Ẹnìkan ṣo tó lè yọ nínú gbogbo ìṣòro yìí, òun ni Ọlọ́run alààyè nìkan ṣoṣo, ọba tó mọ ẹ̀dá, tó mọ ìṣòro ẹ̀dá, tó mọ bóun ṣe máa yọ ẹ̀dá kúrò nínú ìṣòro, òun là bá ké pè. Àmọ̀ràn tèmi o, gẹ́gẹ́ bí ọmọdé tèmi, ní pé ìbánikẹ́ jẹ́ ká sọ̀rọ̀ ìdí àdúrà, ká gbàdúrà sàdáni wáyé, ẹlẹ́dàá tó ṣẹ̀dá yín kó dùn yín nínú. Ọmọ ọlọ́lá nìyí, ìyá yín lówó, ó lẹ́sìn lẹ́ẹ̀kan, kí ló wá kù ju àdúrà lọ? Ẹ̀ẹ́nì rí wàhálà mọ́. Ṣé ẹ ti gbọ́? Ẹ má mutí mọ́.
Bíyà ńlá bá ń jẹ ní kékeré á tún máa yọjú. Ọmọ tí yóò tó ní ń fìyà jẹ ní yóò máa ga.
Ìta, get out! Get out! What rubbish! Ṣé ìlànà ọ̀sán kan tí máa ṣe fún mi ni? Idiot! Wọ́n bí náà, ẹ jẹ́ kí n tún rí ẹ̀sẹ̀ yín ní yàrá mi mọ́. Ẹ̀bí yín kọ̀ ṣe mo ti fún yín láàyè, mo ti fún yín l'opportunity máa wọ yàrá mi anyhow. Nonsense.
Èmi ọmọ pínísí, ọmọ tí mo ti tọ̀ mọ́ ètò dànù, tí mo ti gbàgbé pé mo ṣe wálé ayé, ó ń gbá èmi létí. Ṣẹ́jọ́ ẹ̀mí, ṣẹ́jọ́ Bímbọ́lá ni, ẹjọ́ ìwọ yìí ni o. Ìwọ tó farasin síbì kan tẹ́gbà ò mọ bí wọn ó ṣe bá wọn rojọ́ kádàrá tó fi wọ́n sí. Ìwọ tó farapamọ́ síbì kan tẹ́nikẹ́ni ò rí ẹ rárá, tó ṣe ń dàyàn láàmú lórí ilẹ̀. Ó mẹ́gbà níkọ̀rọ̀, ó ń ná gbogbo ẹ̀dá alààyè nínú agbára títóbi ọwọ́ ẹ̀ ni. Ẹni tó ṣiṣẹ́ ńgbà mí lè ṣaláì wá jèrè iṣẹ́. Ibẹ̀ lẹni tí ò tiẹ̀ ṣe nǹkan kan rárá á ti máa kárúgbìn, á sì máa fúrúgbìn, á sì máa ṣe yàrá yòlò. Ṣe bí ẹgbà tó mú ní kọ̀rọ̀ tó fi ń na ọmọ aráyé ni, ara ẹgbà ló fi ń nà mí lọ́wọ́lọ́wọ́ o. Àbí kì í ṣe irú ọmọ yìí, ọmọ tí mo mọ̀ bẹ̀rẹ̀, òun gbá èmi létí. Ẹjọ́ ẹ̀kọ́, ìwọ ni wọ́n farapamọ́ tí gbogbo èèyàn ò rí ẹ, tó sì ń dá ṣe wọn tó ń dá lábòṣe wọn. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ni, kì í ṣiṣẹ́ ọwọ́ ènìyàn.
Bàbá, bàbá, kí wọ́n ló dé tẹ̀ ń dá sọ̀tò tó ìtorí Ọlọ́run? Mo ṣàwọ̀ tún mo wò sí mo lẹ́nìkan ń dárojọ́. Ta ló ń ké tó ń dárojọ́ látàárọ̀? Mi ìmọ̀ pẹ́yìn ni. Bàbá, nítorí Ọlọ́run, ṣé bí mo ti bẹ̀ yín, gbogbo nǹkan ni mo fi bẹ̀ yín náà, ọmọ yìí náà tún bẹ̀ yín. Ṣé rí ẹ, èṣù ọmọ níbì kan lòun kọ́lé sí, Ibi tó bá ti rí ibẹ̀ ló máa múlé sí, ló máa ra room and parlour sí fúnra ẹ̀. Tó bá tún wà á tún kó ń bẹ̀ láàrin ìṣẹ́jú kan, á tún gba bòmíì lọ.
Ṣé wọn kì í ṣiṣẹ́ lábẹ́ yìí, mo wá ṣiṣẹ́ lábẹ́ yìí, àbí bẹ́ẹ̀ dá ò bá ti lówó, ṣé gbogbo ayé ẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ náà?
Bẹ́ẹ̀ kò dáa, àròkàn ló máa ń fẹ́ kó àsùn dákẹ́. Ẹ bá wo bẹ́ẹ̀ yẹn kò dáa, kò dé má ro lọ bẹ́ẹ̀ tí ń ro lọ báyìí jù o.
Máa rò ó lóde tí mi nílò, máa rò ẹwọ lórí mi, ẹ wo bí tí mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú yín, máa rò ó tí mi bá rò báwo mo ti báwo lọ́nà àbáyọ ṣe fẹ́ wá. Ẹ jẹ́ kí n rò ó sí i lọ́rùn, bóyá ó ṣe é ṣe kó pààrọ̀ kádàrá mi níbi tí mo gbà gbé dé yìí, bóyá ó lè pààrọ̀ ẹ̀ fún mi tí n má sin orí olórí mọ́. Ẹ jẹ́ kí n rò ó.
Bàbá ìṣù ló kàn jì wá lásìkò gbà yẹn. Ọlọ́mọ yẹn kárí kò ṣe dára, ṣé kò tẹ́gbọ́ ẹgbẹ́ ọmọ ọmọ yìí ó tó kẹrin yín gan pàápàá lọ́hùn lọ́hùn. Ẹ wo, mo fi Ọlọ́run bàbá yín, bàbá ẹ má bínú torí Ọlọ́run, títẹ̀mí ni mo fẹ́ kẹ́rù ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni, ṣé ó yẹ kí Bímbọ́lá gbá èmi létí? Bímbọ́lá tí mo bẹ̀rẹ̀ inú ilé yìí, ṣé bá jọ pilẹ̀ ni? Ṣé báyìí tèmi yìí ni mo fi ń pọ̀n? Èmi pọ̀n dàgbà tán, òun wá láǹfààní, ó ní ìgboyà láti gba etí tèmi. Ó yẹ kẹ́yìn sọ fún pé kó wo ewu orí. Ó yẹ kẹ́yìn lè ṣàlàyé fún pé bójú èèyàn bá tẹ̀ tóbi tó dàbí àwo òjẹun, ó ní ibi téèyàn gbọ́dọ̀ fi ríran sí. Èèyàn gbọ́dọ̀ sọ pé bó ṣe ríran gàdàràgàdà nìyẹn ó fi máa wò káàkiri. Òun gbá etí tèmi, ẹjọ́ tiẹ̀ kọ́ o.
Ọ̀run bàbá, ẹ má bínú torí Ọlọ́run, mo fọlọ́run ọba mímọ́ mo fi bẹ̀yìn. Ẹ wá wò, ṣe rí èyí tó tiẹ̀ wá ṣe, ó ti wá jíńjà àwọn kankan ní láìfù mi. Ṣe rí lèmi tó wà nísàlẹ̀ ibi tẹ̀ ń bá mi ṣe lọ́wọ́ tí mo máa ń rán yín lọ, bàbá mo fún yín. Bó ṣe jẹ́ bọ́ngálò yẹn, ẹ máa mú gbogbo ẹ̀ lọ, máa ṣe gbogbo owó yẹn, everything I will do it. I will give you money. Bàbá ṣe ti gbọ́, I will give you money. Ẹ wà òkè, ẹjọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kí n lọ kùn ún náà kó tuntun wọ́n gbọ́ àtúnyìn bẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bàbá, mo fọlọ́run bàbá yín o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bàbá, ẹ jọ̀ọ́, ẹ wọlé àtọ́lọ́, ẹ wọlé àtẹ̀mí, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí n lọ kùn ún wá fún ẹ torí Ọlọ́run bàbá. Bàbá.
Ẹ̀dá ẹ̀ máa máa ṣe bí kíbi má bàa padà sórí òní bí o. Ẹ̀dá ẹ̀ máa máa gbà àlùmọ̀kọ́rọ́ yín, àlùmọ̀kọ́rọ́ yín kan ò lọ títí. Ìgbẹ̀yìn ní àrò ẹ̀san ń bẹ.
Ọ̀rẹ́ mi náà ti sọ fún mi, ó ní tí n bá ti dọ́dọ̀ yín báyìí, ah, ó ní rọrùn gbogbo ẹ̀ bá dé. Bàbá ìjọ ẹ gbà mí, rà mí kalẹ̀. Ọmọkùnrin kan ló wà ní sùn mi, ọmọ yẹn mo ti nífẹ̀ẹ́ jù, Káyọ̀dé lórúkọ bọ̀bọ́ yẹn, mo ti fẹ́ràn ẹ̀ jù, mo ti nífẹ̀ẹ́ jù, àmọ́ àwọn obìnrin ò jẹ́ kó gbádùn. Kéde máa wo bàbá, èmi ni mò ń kówó sọ́mọ yìí lápò, èmi mò ń raṣọ sí lọ́rùn, mi mò ń ra bàtà fún un, síbẹ̀síbẹ̀ bàbá kò ṣe tèmi, àwọn ọmọkùnrin ọmọbìnrin ti pọ̀ jù fún un. Bàbá ṣe mi nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi ṣe báyìí, mo fẹ́ kẹ́ bá mi ṣe tó yẹ pé tèmi nìkan ló máa máa rò, tó bá ti ń jí láàárọ̀ tèmi nìkan ni kó ṣáà máa rò, kó má tẹ̀lé mi rò máa fẹ́mi nìkan ṣá.
Ọjẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀, tún dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀. Aṣọ dá kéèyàn ò dáyàn mọ̀, aṣá ìsúnmọ́ ni ńlá mọ́ ni, àìsúnmọ́ yàn ńlá mọ̀ yàn. Ọ̀rẹ́ mi tó ń wò yìí, mo ti di púpọ̀ ńlé ọmọ olùyẹ lẹ́yìn tó ṣàwo títí tó gba pa ajá tó fi fún pákéré. Èmi náà ti wá ń gba pa ajá òun báyìí, mo ti ń mú lé pákéré lọ́wọ́. Ó di dandan gbogbo tí n bá ti ń dáwọ́lé kó mọ ojú ṣe fún mi. Wòmí ó ti rí bẹ́ẹ̀. Wọ́n bá sùn ìwọ ní ọmọ rí, ó rìn ìwọ ní ọmọ rí, gbogbo ẹ ti ṣe é ṣe.
Ẹ ṣé bàbá.
Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, owó yìí ni o. Bẹ́ẹ̀ mi bá ti rówó iṣẹ́ rẹ ti ṣe, bẹ́ẹ̀ mi mówó.
Bàbá, ìyẹn ló kéré jù nínú nǹkan tá à ń sọ yìí. Bàbá, tó bá fi lè ṣe, tó bá fi lè jẹ́ fún mi, ọ máa jọ yín lójú bàbá. Ọ
Ó ló jókòó yìí.
Bàbá, kékeré ń towó.
Owó yìí.
Bàbá, tó bá ti ṣe é ṣe, ọ kékeré ni towó. Bàbá, ṣe lélẹ̀. Bàbá, ẹ̀ wò, 10,000 lílé, ₦10,000. Tẹ bá tọ́ bá mi ṣe tó wá tún jẹ́, ọ bàbá yín gan máa gbádùn mi.
Àwọn mi, iṣẹ́ rẹ ti ṣe.
Ọ̀rẹ́ mi.
Bí ọba mọ ọgbọ̀n tẹ̀lé ọ bí ewé ojú omi ní bàbá mẹ́wàá ìyá mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ló bí mi. Látòní lọ, ó ti di gọ̀ǹgọ̀ṣù rẹ̀.
Ẹ ṣé bàbá o, ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé sà, ẹ ṣé sà, ẹ ṣé àdúpẹ́.
Ẹ bàbá, ọ̀rẹ́ mi ò tiẹ̀ mọ̀ mi. Mo tẹ̀ ti sọ fún pé òdù nìyí, ẹ kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Mo sọ fún pé a ní bàbá àǹgbẹ̀jọ́, kò sí kankan tá a bá wá sọ́dọ̀ yín tí kò sí nínú iṣẹ́. Àmọ́ tó wá kù kan ò bàbá, lẹ́tọ́rà tí mo sọ fún yín pé ó ń disturb mi nínú ọgbà, kò tí ì ṣe nǹkan tí mo fẹ́ o.
Irọ́ ni, a Á jẹ́ pé wo ò lò ń tèmi fún ọ bí mo ti ní òlò nù.
Bí ṣe ní kí n lò náà ni mo ṣe lò, bàbá.
Ó sì dán ọ lójú. Ọ̀dà, kí ló kọ rẹ̀?
Bándélé lorúkọ ẹ̀.
Bándélé tá ń gúnyàn fún tó ní ìtọ́jú oṣù. Ẹ wò, ẹ dúró dé mọ́, ẹ jẹ́ nǹkan pa rẹ̀ wò.
Ẹ ṣeun sà. Abẹ́ mọ́ ẹ ṣe ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣe wo Káyọ̀dé.
Ẹ̀san kanlẹ̀kùn o, bẹ́ẹ̀ ò bá ṣí ẹ̀san wá ṣe ohun ìkọ̀kọ̀ tẹ́ ṣe ní kọ̀kọ̀ àtúfàyè rí ìkápọ̀ ìkà nígbẹ̀yìn ìbádẹ́sùn wọn kẹjáwọ́ ká má fẹ́ níbọn jẹ́.
Ìgbà tí mo sọ gan ni kò jẹ rárá. Níwọ̀n gangan mo ti la ẹ̀jù, mo kó ẹ̀jẹ̀ gan ni. Tí bá fẹ́ sùn lásán, máa ń fẹ́ ronú ni. Tí bá wọ̀ látòkè délẹ̀, tí kò wúra wo gbogbo ojú ẹ̀ mẹ́tí ẹ̀ mọ́ mú ẹ̀ tí máa ń kó ẹ̀jẹ̀ gan.
Irú òun lè sọ tí ò tiẹ̀ dùn lẹ́nu yìí. Ẹ̀yin fẹ́ gbẹ́ tí mo máa fà búrò. Ìlú wọn ti ẹ wo ẹjọ́, ẹ má kó bá mi o, mi ò fẹ́ wàhálà o. Ẹ má kó bá mi. Ẹ stop, ẹ stop ẹ, kí gbogbo nonsense, ẹ stop, ẹ stop ẹ now.
Ẹ jẹ́ wèrè ni. Kí ló fẹ́ kọ́ ọkọ̀ ṣe?
Olóṣì ni ọmọ yìí náà. Ó ṣẹ́ ni mo dẹ̀ bá wí.
Irú ìbáwò nìyẹn.
Ẹ̀gbọ́n mi, I can explain. Mo sọ fún wọn pé mi ò ṣiṣẹ́ sí ní nǹkan tẹ̀ fáǹsì.
Fọ̀rọ̀ lẹ́jà rẹ̀.
Ìwọ bọ̀bọ̀ ìmọ̀ rò pé o wà responsible ni. Tí mo ṣe ń take care tó tí mo raṣọ sí ẹ lọ́rùn.
Alọ̀nà sílẹ̀ àfidánlọ́lá àfikún lómi àfẹ́. Òkèlè àbùjù ní mú ní kò sọ̀lá. Ohun tó bá gọ́ ni ìyá ń gbọ́lẹ̀ dé ni. Kẹ́dá má máa jẹ sí kòtò lọ́ṣẹ́ ń pẹ́ ní sákìyèsí. Ọ̀rọ̀ yìí máa gbọ̀ngàn láì ṣàfiṣẹ́ ká máa wò lẹ́.
Ṣó fẹ́ jẹ́ wálẹ̀? Farabalẹ̀ jàre, kí ló ń ṣe ẹ̀? O fẹ́ jà wá fi mọ́tò gbà mí. Kí ló tó ń ṣe báyìí?
Oh my God,
Farabalẹ̀ jàre, wá mọ̀ tá a máa ṣe tó ló ń ṣe. Wá.
Ẹ ṣọ́ra yín gidi, ẹ ṣọ́ra yín gidi, nonsense.
Tóyìn.
Sísá mi, ẹ dúró dè mí.
Aláì tọrọ ayé ni máa jẹ́ mi wò. Máa lá ẹ, máa lálé lá, máa ṣe gbogbo nǹkan sí ẹ lára àbúrò èmi ni.
Ṣé ẹ lóòótọ́ ọ̀rọ̀ tẹ máa bára yín sọ rárá? Ẹ lóòótọ́ ọ̀rọ̀ tẹ máa bára yín sọ fún mi, àbí etí ń dùn wọ́n náà, wọ́n náà gbọ́ràn mọ́? Torí náà ni mo ṣe pè wá pé kó máa bá ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀. Èwo ni adùn bá ní gbárìn ká má lè bára wa sòtítọ́ ọ̀rọ̀ ẹ? Kí ọmọ ìdí ọtí Abímbọ́lá, ọmọ játijàti, ọmọ jákujàku yìí, á dẹ̀ lọ sọ́dọ̀ àwọn àbúrò mi, àwọn ọkọ àbúrò mi á dẹ̀ máa kọnu sí ẹ pé àwọn fẹ́fẹ́. Ṣé bá Bímbọ́lá dẹ̀ sọ fún wọn pé à èèwọ̀ wọn ìṣerú ẹ̀, tó bá dẹ̀ délé wàá pè mí gẹ́gẹ́ bí màmá, wàá dẹ̀ sọ fún mi pé màmí o, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ o, tàbí kó pa àwọn àbúrò mi pé nǹkan táwọn ọkọ yín ṣe rè o, ọmọ mi ò ní lè sọ pé no. Ṣé nǹkan rẹ ló rò pé òṣè lójú ara ẹni?
Mú mi ṣéjọ́ mi ni? Ṣé mi mò ń lọ bẹ̀rẹ̀ toast wọn fúnra mi? Ṣé wọn ló ń toast mi?
Àwọn ṣépè fáwọn tó ní ẹni má fọwọ́ sí gbẹ létí, má bú ẹ sí wa rò pé bẹ́ẹ̀ kí ni owó kò ń ṣẹ́jú ẹ̀.
Kò dé jẹ́ kó sọ̀rọ̀.
Kò ń ṣe ẹjú ẹ̀ ni. Tó bá pọ̀ tó rọ̀ ṣẹlẹ̀ tí wọ́n ti gbé ọmọdé, wọ́n ti lu tiẹ̀ bàjẹ́, tàbí tó ti bá ẹ jẹ́, tó ti bá gbogbo skin ẹ tó ti bàjẹ́, tó yẹ pé gbà tó délé mo wá bẹ̀rẹ̀ sí ní fi omi gbóná, mo fi ń wọ ilé ayé ẹ̀ látòrí tí mo wọ látẹlẹsẹ̀, ò ní rẹ̀ mi ò sì máa fi bá mi sọ̀rọ̀. Àbọ̀mọ̀ pé ikọ́ tìjú lọ́mọ yìí ṣe kò dẹ̀ fẹ́ mọ̀ ṣá. Ṣé ọ̀rọ̀ pẹ́kọ̀ rẹ̀ ló ń ṣe ni? Àwọn àbúrò mi òun lọ sílé ọkọ wọn ni wọ́n tọ̀ sí ẹ. Ọkẹ́ tí wọ́n bá tọ̀ sí ẹ, can't you say no? Báwo ni Yorùbá kankan tó ṣe? Ìwọ gẹ́gẹ́ bí àbúrò wọn, ìwọ rẹ̀ pé wọ́n, àǹtí mi, this is what your husband is doing. Ọkẹ́ ká ṣe pálọ̀ lè sọ. Ṣé wọ́n lè sọ fún ẹ pé no? Wọ́n má fún ẹ lábàrá. Ṣé lọ́wọ́ ni mo fẹ́ wọn ní?
Kò jẹ́ kí mọ́mì sọ̀rọ̀.
Ọmọ tó bá fẹ́ parun tó máa bó ṣe máa wà fún yẹn. Ó lọ parun ni. Àánú ẹ ṣe mí. Mo kàn ní kí n sọ fún ẹni. Tẹ́ ẹ bá ti lè pera yín, kẹ́ ẹ bára yín sọ títọ́ ọ̀rọ̀, ṣọ́ni ohun tí mo máa ṣe fún, ṣọ́ni ohun tí mo mi ní sọ pé mi ni mo bí ẹ mọ́, wàhálà tí màá fi ẹ dá wàá rò kan ṣépè fún mi bá dì pẹ̀lú ẹ̀ fún.
Bẹ́ẹ̀ ni tó ń ṣe nǹkan tí wọ́n náà
Ta ló máa ṣẹ́wó ná? Ta ló máa ṣẹ́wó ná? Ohun tọmọdé garùn tí ó bí ọ àgbà àjòkó àríkèrèrè àjèrè láyé bá ṣe ń bomi sí ní ń bá di jò. Kò sẹ́ni tí ò lè fún jẹ, ọ̀rọ̀ yìí máa rújó.
Máa lọ tèmi, you understand? Àwa lè a máa sọ̀rọ̀ lórí fóònù ṣì kò wọ́n.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ó lọ́wọ́ popsi ẹ̀ òyà múlẹ̀ ní kó jẹ́ ká jọ lọ, ó ní pé ó ṣàyìn sí pé kí n má tẹ̀lé. Why now?
Bímbọ́lá mi, a ti sọ̀rọ̀ yìí lókè already. Sórí popsi mi tó ń wò yẹn, bóyá tí wò bá mọ̀, is one of the richest man in this town.
As in, owó wà ní owó ẹ̀, so owó tó ní ẹ̀ ó máa ń worry ẹ̀. Èmi gan sìn tí mo jọ́ mọ ẹ̀, tí n bá máa bá wọn sọ̀rọ̀, most of ọ̀rọ̀ tó máa ń sọ, 80% ọ̀rọ̀ owó máa ń yọ ń bẹ̀. So nǹkan tí nǹkan fẹ́ fi tákù wọn sìn ni pé ṣé wọn pé lọ́ọ̀yà ò tí ì dé láti sign check hospital bills wọn. Tí n bá sáré débẹ̀ ń sá ò pé ah, ọmọ tó da lọ́mọ yìí, ọmọ tí ń ṣiṣẹ́ owó wálé. Tí n bá sáré kílẹ̀ bills yẹn tí wọ́n á fẹ́ máa fi yá, tí n bá mú ọ̀rọ̀ báyìí lásán, àwọn ṣẹ́rí girl tí mo wọ̀ yìí, mo lówó lówó náà, ó máa like irú àwọn nǹkan báyẹn. Sórí ẹni tẹ́ bá gbéyàwó bọ̀ wá bá àwọn Yorùbá ní kò kí n gàrò.
Wo má ṣe ìdá angel lóhùn jàre Lárí, because jẹ́ kó máa kówó yẹn lọ, tóun doctor bá rówó, wọn ò ní tètè attend sí wọn. And the only thing tèmi rò pé àwa ní láti máa ṣe fún ni pé ká máa fàdúrà ràn lọ́wọ́ kọ́lọ́hún kó tètè fún ọlọ́kun àtagbára, and I'm very sure ọmọ àwa okay.
I love you, Lọ́ládé. Sórí Lọ́ládé gẹ̀tẹ̀, ìgbọ́n nìkan ló gẹ̀tẹ̀. Sórí ẹni tá a bá ń gbéyàwó bọ̀ wá bá àwọn Yorùbá ní kò kí n gàrò.
Ọ̀rọ̀ yìí máa rojú.
Ẹ̀rí táìmù tára láì máa fi yá báyìí akọ̀yọ̀ sí wọn
Òkùnkùn ní ìmọ́lẹ̀ dá o, ta ló máa tàn mọ́lẹ̀ sí?
a sì lọ láìkí ẹ̀ jù bíbí.
Òkùnkùn ní ìmọ́lẹ̀ dá o, ta ló máa fòye gbẹ́? Ohun tí yóò bá ayé ni, ta ló máa láàyè ni? Ọ̀rọ̀ yìí máa ju bá ṣe rò lọ. Ó dìgbẹ̀yìn, ó dìgbẹ̀yìn ká tó mọ̀ ọ̀rọ̀ yọ.
Má bù sí àwọn ọkọ mi jọ lórí Ọlọ́run. Má tiẹ̀ síwájú o. Ẹ jọ̀ọ́.
Oh, okay. Jẹ́ kó wọlé.
Come over. All right, sir.
Ẹ ra sà.
How are you?
Mo wà okay, ṣé wà okay?
Yeah, brother.
Báwo ni iṣẹ́?
Yeah, fine. Yeah. I'm not happy with you.
Ah, kí ló dé, ṣé mo ṣẹ̀yìn ni?
Test tí mo run fún ẹ, ó ti lóyún náà.
Jesus! Oyún? Báwo mo ṣe lóyún, kò yé mi?
Keep quiet, my friend. Báwo ló ṣe lóyún báwo? Báwo ló ṣe lóyún báwo? Ṣé ó fún mọ́ ẹni? Ìwà tẹ̀yàn kọ́kọ́ lọ meet ni.
Ah, olórí burúkú ni bàbá mi dé sọ fún ọ.
Shut up. Ọkùnrin tó gbà kó gorí ẹ̀ ló ń pèlè lórí burúkú.
Ó kì í jọ torí Ọlọ́run. Kí la máa ṣe sí báyìí? Ṣé mo pé ẹgbẹ́ mi gbọ́dọ̀ mọ̀ sí? Tó bá fi lè mọ̀ wàhálà nìyẹn, máa lọ sọ fún dájì ni. Ẹ jọ̀ọ́, assistance wo lè render fún mi?
You see? You wọ́n béèrè assistance nsìn. Huh? Anyway, fara ẹ balẹ̀. Máa assist ẹ.
Ah, ẹ ṣé.
Máa fún ẹ lóògùn kan.
Okay. Ẹ ṣé kò lè ní affect mi?
No, mi lè fún ẹ ní nǹkan tó máa affect ẹ now. Máa fún ẹ lóògùn kan because early stage ló wà, tó bá ti lò, you'll be fine. Okay? But you are gonna pay me.
Ah, ẹ wò, mi ò mind any amount, mo ready láti sọ.
Èló ló ní lọ́wọ́ tó fẹ́ fún mi? Èló tó fẹ́ fún mi?
Kí ló wá fẹ́?
You pay with your body.
Jesus!
Yeah, jẹ́ kí n fara balẹ̀ kí n ṣàlàyé fún ẹ. Ṣòrí Ọlọ́run ti sọ pé bí àwọn ọ̀rọ̀ kan ṣe máa rìn, bó ṣe máa rìn nìyẹn. Irú eléyìí example ni. Ó kàn fún mi l'opportunity láti sọ nǹkan tó wà nínú mi láti join ni. You know what? Mo prefer ẹjọ́ ẹ̀gbọ́n ẹ lọ.
Ọkọ ẹ̀gbọ́n mi.
Ayé ń ṣe rú ẹ̀. Kò sí nǹkan tí ò kì í ṣẹlẹ̀, ayé ń ṣe rú ẹ̀.
Ẹ wò, èmi rò pé mo máa lè ṣe o, mi rò pé mo máa lè ṣe o.
Okay, fine, kò sí problem, jẹ́ kí n lọ pẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ kó lè mú.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Okay, mo ti ready.
At least kí n tiẹ̀ have a taste of you.
Ẹ wò, àmọ́ kòkó níjú ẹ̀kan lọ, ẹ̀kan péré náà ni.
Ta ló máa ṣẹ́wó ná?
Ah, okay, mind, jẹ́ kí n débẹ̀ lẹ́ẹ̀kan.
Ta ló máa ṣẹ́wó ná? Ohun tọmọdé karùn-ún tí òbí ọ àgbà àjòkò àríkèrèrè
And everything will be fine. Ṣùgbọ́n.
Ẹ wò ẹ̀wọ̀ náà, ẹ̀jẹ̀ kí n ní tí kò tiẹ̀ kúrò lára mi bí mo ṣe wà, mi wà comfortable mọ́.
àjèrè láyé bá ṣe bomi sí ní bá di jù. Kò sẹ́ni tí ò lè fún jẹ, ọ̀rọ̀ yìí máa rújú.
Bọ́lá, jọ torí Ọlọ́run. Tọkọ mi bá ti dé, bá mi dáná fún, jọ torí Ọlọ́run, má febi pọkọ mi o. Bá mi tọ́jú ẹ̀ dáadáa, jọ torí Ọlọ́run. Dẹ̀ kó bá mi sọ fún tó bá ti dé pé ọ̀dọ̀ Kíkẹ́ ni mò ń lọ. Ṣùgbọ́n pé ní birthday ẹ̀.
Ó ga ọ́, Pẹ̀lú bí mo ṣe bẹ̀ yín tó kẹ́yẹ́ kí n tẹ̀lé yín lọ sí birthday party yìí, ẹ jẹ́ kí n tẹ̀lé yín, kó dá o. Tẹ̀lé mọ̀ kí mi nìkan ni máa wà nínú ilé, kó dá báyìí o.
Àbúrò mi, ó mọ nǹkan, kò possible ká fi lè sílẹ̀ náà. Kò séèyàn kankan nulẹ̀, ìwọ nìkan náà ló wà nílé. Ká lọ́kọ mi tún wà lé ń sìn bá ní kí tèmi àti ìjọ lọ.
Tẹ bá ti wá mọ̀ báyẹn, ṣé mọ̀ kémi nìkan mo wà nílé? Tẹ bá ti fẹ́ kí n bá yín tọ́jú ọkọ yín dáadáa, ẹ gbọ́dọ̀ pẹ́ o. Ẹ wò, tẹ bá fi lè pẹ́, omi lọkọ yín máa mu sùn.
Ẹ omi, má fọkọ mi lómi jọ, torí ọlọ́ba mi fún lóúnjẹ o, má febi pọkọ mi jọ.
Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ má fi. Kí lè tún wọ́ ṣe bí tí sọ pé àní ṣe ju ẹ̀kan yẹn náà lọ.
Balẹ̀ náà, tí nǹkan bá dùn, ó di dandan kí èèyàn padà wá jẹ sí i.
Òwe tó pé ní ewu ewu bá mi, ẹ̀gbọ́n mi dáńtí mi bá lọ ká wọn pa mi ò láì gbogbo àìdí ayé o.
Ó sì kókó ká wa ṣe gbọ́dọ̀ ẹni mo ti ń bọ̀, ó ń sùn tó ń hàn seriously, fọkàn ìbàlẹ̀.
Ẹni sùúrù, ẹ wò, last one lélẹ́yìí o, ẹ̀kan péré dẹ̀ last one tá a máa ṣe lélẹ́yìí o.
Hopefully, nítorí pé Tó bá dùn, máa tún padà wá ká
Hopefully kọ́. Tó bá lọ ká mi kó ṣọ́ ti sùn.
Wọ́n ti sùn jàre.
Ọ̀rọ̀ yìí máa rojọ́. Òkùnkùn ìmọ́lẹ̀ dà, ta ló máa tàn mọ́lẹ̀ sí? Òkùnkùn ní ìmọ́lẹ̀ dà, ta ló máa fòye gbẹ? Ohun tí yóò bá yé mi, ta ló máa là yé mi? Ọ̀rọ̀ yìí máa bá fi wọ̀rọ̀ lọ.
Ẹ wà àǹtí mi, ṣé ọmọlẹ́bí
Ó dìgbẹ̀yìn, ó dìgbẹ̀yìn ká tó mọ ọ̀rọ̀ yọ.
Ẹ kìlọ̀ fún Bímbọ́lá kó má ṣe àṣemáṣe ẹ̀dọ́dọ̀ tèmi o. Bó ṣe ń pín káàkiri, kó má pín dọ́dọ̀ tèmi. Ṣó ti yẹ yín? Ṣọmọlẹ́bí yẹn ni ẹ àǹtí mi, ṣé ẹ dúró, ṣé ajá gbé kiri Bímbọ́lá lọ ni?
Ìwọ kò kàn ń sọ bẹ́ẹ̀, òun kàn ń sọ bẹ́ẹ̀, òun pariwo náà ni. Sórí àwọn ọkùnrin gbà mí, wọ́n máa ń parọ́, wọ́n máa ń parọ́. Ṣé ìwọ rí wọn papọ̀ ni? Orí wọn papọ̀ ni.
Ẹ ń bí wípé ṣé mo rí àwọn méjèèjì? Àǹtí mi, mo ní mo fi ojú mi rí àwọn méjèèjì. Mo fi ojú mi rí Bímbọ́lá pẹ̀lú ọkọ mi lórí bẹ́ẹ̀dì tí wọ́n bára wọn ní àṣepọ̀. Ẹ wá sọ fún mi pé ṣé mo rí wọn? Mo rí wọn o. Ẹ ṣáà mi kìlọ̀ fún Bímbọ́lá kó má ṣe àṣemáṣe ẹ̀ dọ́dọ̀ tèmi, kó má gbé gbogbo nǹkan tó ń pín kiri, kó má pín dọ́dọ̀ ọkọ tèmi. Ṣó ti yẹ yín? Ẹ bá mi kìlọ̀ fún o. Ní ìdẹ̀fẹ́ rí ní sàkání mi rárá.
Jẹ́ àṣe sùúrù, ṣé bá burú ẹ ni? Jẹ́ àṣe sùúrù, jẹ́ kó dé kí n béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀. Ó rú mi lójú torí mi ò rírú eléyìí rí.
Bímbọ́lá mọ̀ pé àbúrò mi lòún jẹ́. Èyí gan fúnra yín mọ̀ pé Bímbọ́lá àbúrò mi ló jẹ́, àbí? Ẹ kò sí problem. Èmi ò ṣàfẹ́ rí Bímbọ́lá lọ́dọ̀ tèmi. Ṣó ti yẹ yín? Kó ya dúró nínú ilé yín, kó máa ṣe wèrè tó ń ṣe, kó máa ṣe ìranù tó bẹ̀rẹ̀ sí ṣe, kó má ṣe lọ́dọ̀ tèmi o. Ṣó ti yẹ yín? Ẹ bá mi kìlọ̀ fún o. Kó má ṣe lọ́dọ̀ mi, kó má ṣe lọ́dọ̀ mi rárá.
Alọ̀nà sílẹ̀ àfidọ́nọ́lá àfikún mi lọ́lé abẹ́. Òkèlè àbùjù ní mú ní pò fọlọ́. Ohun tó bá gọ́ ni èèyàn ń gbọ́nlẹ̀ dé ni.
Ó di mélòó?
Kẹ́dá má máa jì sí kòtò lọ́ṣẹ́ ń pẹ́ ní sákìyèsí. Ọ̀rọ̀ yìí máa gbọ̀ngbọ̀n láì ṣàfiṣẹ́ ká máa wòye.
Ariwo tí mo gbọ́, ariwo Bímbọ́lá ló ń mẹ́rin. Ó lóun máa pa Bímbọ́lá dànù. Ó lóun máa yanjú ẹ̀ pátápátá. Òun ló jẹ́ ń sáré wọlé o.
Ṣé tèmi ò bá mi báyìí wọ Ọlọ́run nípa rí mo fẹ́ wọlé ayé mi gbà báyìí torí Ọlọ́run? Mo máa ní ṣòro ńlá.
Kí ló dé gan? Kí ni wọ́n kí lẹ̀ ń fà?
Kí ni wàhálà?
Wàhálà ń léwọ́ wàhálà ńlá ni, wàhálà ńlá ni. Ṣé ní ilé tí wàá kọjá gbogbo bóyá ẹ kò jẹ́ gẹ̀ẹ́tì máa nìkan. Àtijọ́ wà tipẹ́tipẹ́ náà tí ń bá mo mọ́ra kò dáa. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ gangan ni wípé mi ò mọbi tí Abímbọ́lá tó ti rí wà tó ń wò ó. In fact, ṣe rí à ń pè lówó tí wàá ńlá ronú mi mọ́ nítorí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́. Ṣe rí gbogbo tó bá ti jọ́kùnrin báyìí, ọmọ mi ń kì í mọ́lẹ̀ ni o. Tó bá fi lè jẹ́ ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ṣíṣe ni. Tó bá jẹ́ pé bàbá ẹ̀gbọ́n mo ṣú ọ̀pá ṣe, gbogbo àwọn àbúrò mi tó lọ sọ́dọ̀ wọn, gbogbo àwọn ọkọ wọn báyìí ló bá ló pọ̀. Àwọn ọkọ rẹ̀ yìí wì, gbogbo ẹni gbò sí onítọ̀hún náà, ó máa dó ìwì ni, àfi tí ò bá kí n ṣọkùnrin. Mi ò wá rẹ́ni ro tèmi fún ẹ, ṣàánú mi, mi mọ̀ kó tí mo fẹ́ ṣe. Ọ̀rọ̀ yóò ṣe bò mọ́ra mọ́dẹ mọ́ pé tí n bá lọ síta, tí n bá lọ sọ̀rọ̀ ìfúnyàn, ṣé mo á ọ̀tọ̀ ní tààrà tá máa pé o, ẹ aráalé ló mọ̀ lámòdì o.
Ó máa lágbára o. Ẹ tó bá ṣe pé mi mọ̀ yín, ǹbá ní bóyá àbíjọ ni, ṣùgbọ́n látijọ́ tí mo ti débí, mi ì rí kọkùnrin máa wọlé, kọkùnrin máa jáde.
Lájẹ́.
Mo rí pé obìnrin àtàtà ni tí mi náà dẹ̀ ń ṣe báyìí fún yín lẹ́yìn yín, ibi tó ti mú tiẹ̀ wá òye mi. Àmọ́ síbẹ̀ bí nǹkan bá rí báyìí, madam, èèyàn kì í káwọ́rọ̀ kó káwọ́ gbénú lásán, ẹ jáde síta tó àwọn àgbà lọ ni o.
Àwọn àgbà mi ì mọ àgbàlagbà kankan.
Ah, eléyìí lè fi máa mọ̀dọ̀ àgbà. Ẹ mú ọ̀já bíi amọ̀ yín, ẹ bẹ̀ síta ni o. Ẹ fún ọ̀já bíi amọ̀ yín dáadáa. Èyí lè fi máa mọ àwọn àgbà tí wọ́n ń gbà nígbà tí ṣòro bá dé. Ẹ gbọ́dọ̀ ṣe báyìí o. Ọ̀rọ̀ yìí ti lágbára o, ó ti kú òlójú lásán.
Ibi ò sí láyé rí, àwọn ènìyàn ló fà bídẹ́nu ayé. Ẹ̀wọ̀ ìgbẹ̀yìn ọ́, ènìyàn máa dájú, wọ́n dájú. Kí ló wà láyé yìí ò ní tán.
Ẹ̀mí agbéragbè yìí sì gùn. Àwọn àlejò ńlá kan wọ́n wá láti ìlú
Ìbádẹ́sùn kẹjáwọ́.
Sì ni wọ́n ṣé o sì mọ̀ fẹ́rẹ̀ àwo rẹ̀?
Ìka pọ̀ ní ká nígbẹ̀yìn, ìbádẹ́sùn wọn kẹjáwọ́.
Ọmọ òrí ẹ̀.
Kán má fẹ́ níbọn làwa jẹ́.
Ẹ ẹ rí mi kó má bàa sí ni o bàbá, wàhálà ti wà o, wàhálà ti ṣẹlẹ̀ gidi o. Ọjọ́ kìíní àná tí mo wá bá yín kẹ́ bá mi ṣògùn, nǹkan tẹ́ bá mi ṣe lóòótọ́ ó jẹ́ o, àmọ́ bàbá bí tó tún wá ń jẹ́ sí, ah bàbá ẹ wò ó ti dojú sú mi. Ṣé ẹ ọmọ ìyá mi, bàbá mi báyìí, gbogbo àwọn ọkọ tó fẹ́ gbọ́ àwọn boyfriend tó má ti fojú rí mi báyìí, wọ́n máa sátẹ̀lé mi ni. Ó ti wá fẹ́ di embarrassment fún mi bàbá mi, mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe mọ́, ó ti sú mi o bàbá. Ògùn yẹn ibi tó ń gbà ṣiṣẹ́ sí yẹn kò yé mi o, ó ti ń ṣiṣẹ́ jù bàbá o.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ bàbá tó gbé mi lọ́mọ. Aṣọ dáa kí wọ́n bíyàn lé àwo kọ́ máa wo, ó dáa pọ̀ kí wọ́n bíyàn lé ìṣègùn kó mómi ṣàṣègùn. Yóò gbàyà láyà ọmọ tá a bí lọ́jẹ̀ tí ọmọ wo. Èmi mọ̀ dúpẹ́. Bọ́ ọ bá rántí dáadáa, níjọ́ kínní àná tí wọ́n wọlé tọ̀ èmi wá, ó ṣàrí bí mo ti ń lérí fún ìkọ̀kọ̀. Mo lé mi gangan lọ́wọ́ alẹ́ mi lo oògùn, mo mọ ohun tí wọ́n ń fi ewé ṣe, mo mọ ohun tí wọ́n ń fi egbò gbà. Nígbà tí níṣẹ́ mi, ebi iṣẹ́ yìí náà níṣẹ́ adáhùn ṣe ni. Mo ṣe ayi ọ̀rẹ́ yìí ọ̀dà níbi ọ̀rọ̀ wa dé dúró dé yìí, kí ni tó fẹ́ kéde ò ṣe gan.
Ẹ ṣé bàbá, ẹ ṣé. Ṣe rí nǹkan tó bá máa bá mi ṣe sí báyìí ni kí ẹ bá mi ṣe sí tí wọ́n fi ní máa nífẹ̀ẹ́ mi mọ́. Ṣẹ́rẹ́ tí ẹ bá mi ṣe tí mo nífẹ̀ẹ́ tó ti nífẹ̀ẹ́ mi yẹn náà ti tó mi bàbá. Ẹ bá mi ṣe kó má gbogbo kó má nífẹ̀ẹ́ mi mọ́, ó ti sú mi o bàbá, ó ti di embarrassment mi ládùúgbò.
Ọ̀dà ó ti ṣe é ṣe. Ẹ ṣọ́ ọmọ yìí pé àìwálé arúgbó lọ́fẹ̀ẹ́, gbogbo nǹkan tèmi owó ni, torí orí eku, orí ẹja, orí ẹyẹ kò bẹ́fẹ̀ẹ́ dé lọ́jà, ẹyin owó ni ẹ̀yìn báńkà owó.
Ẹ̀dá ẹ̀ máa máa ṣe bí kíbi má bàa
Èyí náà ṣàmọ̀ mi lónìí ẹ mọ̀ ọmọ tí mo jẹ́, ọmọ kan tí mo lè ṣe kékeré lówó bàbá tí ẹ bá ti lè ṣe fún mi.
Ẹ̀dá ẹ̀ máa máa gbàlùmọ̀ kọ́wọ́ yín, gbàlùmọ̀ kọ́wọ́ yín tó lọ títí.
kékeré Kékeré tó wò.
Ìgbẹ̀yìn ní àrò ẹ̀san ń bẹ.
Bàbá, níbo ni mọ́mí sọ fún yín pàwọn lọ?
Pàtí ni wọ́n dágbére fẹ́mi pé àwọn ń lọ.
Pàtí? Ókè, wọ́n máa dé lálẹ́ ìṣá.
Pé mi ṣe ń wo mọ́mì, mọ́mì ò ní dé lálẹ́ yìí, wọn ò ní dé o, torí àwọn àtọ̀rẹ́ wọn ni wọ́n jọ lọ. Bí wọ́n dẹ̀ ṣe ń dágbére fún mi, ó dàárọ̀ là kí wọ́n tó dé.
Àárọ̀ làkè?
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣáà mọ ọ̀rẹ́ wọn tó sanra díẹ̀ báyìí, àwọn méjì tí wọ́n jọ lọ nìyẹn, wọn ò lè dé o.
Bàbá, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, èmi nìkan lè dá sùn yàrá bí mo ṣe wà yìí o. Bóyá ṣe lè máa wá jókòó tì mí kẹ́ máa wò mí tílẹ̀ máa fi mọ́. Ẹ máa ṣọ́ mi tílẹ̀ máa fi mọ́ ni o.
Ẹnu géètì ńkọ́? Nígbà tí n bá fẹnu géètì tí mo wá ń ṣọ́ yẹn nínú yàrá, kí ni mo wá ń ṣọ́? Kí ni wọ́n ń sanwó oṣù fún mi fún?
Bàbá, kò sí nǹkan tó kọ̀ mí pẹ̀lú yẹn. Mo ní kẹ́ wá ṣọ́ iṣẹ́ yẹn ti pọ̀jù tẹ́lẹ̀ máa ṣe ni. Ah.
Kì í ṣe ní tó pọ̀ jù náà, kàn wò pé lóòótọ́ iṣẹ́ tí mo gbà ní pé kí n ṣọ́ ẹ̀yin, kí n dẹ̀ ṣọ́ mọ́mì, kí n máa ṣọ́ gbogbo ilé. Bẹ́ẹ̀ ṣe wá sọ náà kò burú.
Now you are talking. Ah. Mo lè wá lọ báyìí.
Mo fẹ́ lọ ti géètì ni.
Ẹ dúró, ẹ bẹ́ẹ̀ mi náà ṣe fàájì. Mo lè wá lọ, ẹ gbà ẹ dà pọn sáyà bàbá.
Ǹjẹ́ yìí olówó mu kémi náà tún mú?
Bàbá, ẹ mú, ẹ mú. Ẹ mú sí, ẹ mú sí, ẹ mú sí. Ẹ̀hìn, báwo ló ṣe rí?
Ọkàn mi tutù dò, ara mi sì balẹ̀ wọ̀ọ̀rọ̀wọ̀.
Ṣé ẹ rí, tẹ bá ti wá lọ ti gate tẹ dé, ah, fàájì ṣẹ̀ṣẹ̀ máa wá bẹ̀rẹ̀ mi àti yín sílẹ̀ máa fi mọ́ kẹlẹ́lẹ́ ní báyìí.
Màá tún mú sí i.
Àní sílẹ̀ máa fi mọ́ ní sẹ́ẹ̀.
Mo ń bọ̀, ẹ̀jẹ̀ ń ti géètì, aṣọ yín mọ́júmọ́.
Ẹ má pẹ́ o.
Bó ṣe wà lọ́kùnrin ló wà lóbìnrin. Ajá ìyàn ó ń bẹ. Ẹ wá wo onínàbí yó.
Ẹ má pẹ́ o.
Ẹ wá wo onínàbí ọkùnrin ó wà lóbìnrin o. Ibi ó máa já sí la ò mọ̀ o.
Níbo ni bàbá ìwà tí mo blow on, tí mo blow on, tí ò dàbí lóhùn látàárọ̀? Bàbá gate man! Ṣó ní ìjáde ni? Láàárọ̀ kùtùkùtù. Ah, bàbá gate àbí bàbá ti ya wèrè ní kẹ. Láàárọ̀ kùtùkùtù. Ó lè fi lé bàbá gate man. Bí bàbá ìgbọ́gbọ́n ni bàbá ìgbọ́rí burúkú gbà lọ. Bàbá gate man! Hey, tí mo ti ń blow on for the past 30 minutes. Bàbá gate man! Hey, ṣé o ṣe kó lè wá jáde? Bàbá! Bímbọ́lá!
Kí ni mo wá ń bí? Nǹkan tí mo wá ń bí. Bóyá làwọn ọ̀gá mi mọ̀ bí mo ṣe débi o. Ẹnu géètì mo wà. Ẹni tí mo mọ̀ ní pé mo ti géètì gbẹ̀yìn.
Bàbá ẹ̀ mo bẹ ṣe débi.
Mo bí mo ṣe débi. Ẹ gbọ́ báwo mo ṣe débi.
Tèmi ti bá mi.
Bó ṣe wà lọ́kùnrin ló wà lóbìnrin.
Mistake!
Ajá ìyàn ó ń bẹ.
Àbúrò burúkú, àbúrò burúkú ni bàbá
Ẹ wá wo onínàbí o.
Mo rí pé mo ti géètì gbẹ̀yìn.
Ẹ wá wo onínàbí ọkùnrin ó wà lóbìnrin o.
Ayé yìí máa bàjẹ́ bàbá. Ayé yìí ti bàjẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe ayé yìí bàjẹ́ kí tó mú yín débi ni. Bàbá, láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, ẹ ti kú dànù. Torí máa jẹ́ kí gbogbo ìyàwó jẹ́ kó jẹ yín bàbá ọmọ mi. Ọmọ mi bàbá, ewu orí yìí tó kù báyìí. Gbogbo ọjọ́ tó kù láyé yín òun lè máa fi kú sí. Àbí bàbá. Fúnra mi máa fọwọ́ ara mi pa ẹ́. Orí ẹ̀. Kí ló ẹ lọ bọ ọmọ mi. Wọ́n máa bá yín bẹ̀. Tó bá bí yín rè kẹ́jìdé. Máa fi ìbọn fọ́ orí ẹni. Ẹ̀lú ẹ̀gbọ́n mi.
Ní sùúrù, kí ló ṣe tó?
Ó tó kí máa bí tókè mi sísàlẹ̀ o.
Ẹ kí ló ṣẹlẹ̀? Mo ń gbọ́ ra máa.
Ni o, mo lọ sí patí Ṣadé lánàá tó ṣèkó mọ, èmi àtọ̀rẹ́ mi la jọ lọ. Mo dẹ̀ wá, ó dẹ̀ wá ní pé kí n dúró pé kí n má wẹ̀ fún ọmọ láàárọ̀ yìí pé màmá ti lọ. Mo dẹ̀ bá dẹ̀ wò pé kí la wà fúnra wa fún. Ẹ Ṣadé yín náà ni ẹ. Àárọ̀ rẹ̀ mi ṣẹ̀ṣẹ̀ kú ọmọ mi ò padà wálé lánàá. Nígbà tí màá dé bíbà, bàbá gate man mi olórí funfun tó máa ń ṣílẹ̀kùn fún yín níṣẹ́ lórí èpò ọmọ mi mọ́jú. Mo bọ́ wọn àtọmọ mi padà ní.
Ah, irọ́ ni o. Bàbá gate man yín ó rèpù ọmọ ẹ. Ah ah.
Bẹ́ẹ̀ ni mo bá wọn lórí bẹ́ẹ̀dì, ó wà bíbà ìbá.
Ẹ ṣáà dìmọ́, ẹ má jẹ́ kó lọ.
Ẹ Lọ́kẹ̀ tó bá dìde mi tó wà yẹn máa ṣù tiẹ̀. Ṣé ẹjọ́ ṣe wá station?
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ ṣe rárá dìímú síbẹ̀. Màá pe àwọn boys mi sìn, wọ́n á dọ́dọ̀ ẹ̀ in another títí 20 minutes, wọ́n á débẹ̀ yẹn. Èmi gan máa join wọn.
Ẹ mo retí yín, mo retí yín. Ẹ kọ́kọ́ ní káwọn boys ibi mẹ́jọ máa bọ̀ náà, ẹjọ́ torí Ọlọ́run. Bàbá ìgbúdọ̀ kú lé ní o. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti fọkàn balẹ̀. Ẹ ṣáà máa bọ̀.
Ee, àṣàkáṣà.
Nǹkan máa ṣẹlẹ̀ ní ayé yìí. Bàbá gateman rape Abímbọ́lá.
Mo ń bọ̀, this is a serious case o. Hello, hello, èmi nìyà ẹ sergeant jọ ń fẹ́ bẹ̀ ṣe kan wá èèyàn kan mọ́ rẹ, ẹ máa lọ sílé ẹ Tómilọ́lá àbúrò mi náà tó máa ń wá mi wá sọ́fíìsì ẹ. Nǹkan kan ṣẹlẹ̀ nísinsìnyí nílé ẹ̀, wọ́n ní bàbá gate man wọn wípé ó rape ọmọ ẹ̀. Jọ ẹ gbéra kíákíákíá, mú èèyàn kan mọ́ rẹ, anybody tó bá wà ń bẹ̀ kẹ̀tì, èmi gan máa join yín sìn. Jọ ẹ lọ bá mi make ẹ lọ bá arrest ẹ. Ok.
Bàbá tó pé irun funfun ti kún orí ẹ̀ tó máa kú tẹ̀ ń tọ̀ láì. Ṣé wọ́n ń dì í ni?
Wọ́n náà sọ bẹ́ẹ̀, bàbá àgbàlagbà yẹn.
Nǹkan máa ṣẹlẹ̀ láyé.
Ilé ayé tí lọ sópin báyìí.
Ó tiẹ̀ dábẹ́ ṣe pé àwọn boys yín sìn pé kó lọ arrest ẹ̀, ẹ̀yin náà kẹ́ tètè yá máa lọ.
Ó tún sọ èyí, ó dàbí mi ò gbọ́ rí ni, ó ṣàmọ bàbá yẹn náà.
Èmi lẹ́sìn máa júwe.
Olùsọ lórí burúkú lọ, ọlọ́lọ́ máa bá yẹ, ọlọ́lọ́ máa bá yẹ ìwọ àgbàyọ̀ ọlọ́run burúkú yìí.
Mi mọ bí mo ṣe wọ yàrá.
Ẹ wọ́n mọ ṣe débẹ̀ tó bá dé, ẹ wọ́n bá mi sọ fún ẹ̀gbọ́n mi. Ẹ wọ́n bá mi dín pẹ̀lú ẹ̀ dáadáa, wọ́n mọ bó ṣe débẹ̀. Gbégbé sí ayé ẹ̀ tó kù báyà, ẹ̀wọ̀n ló máa kú sí. Ẹ sọ fún ẹ̀gbọ́n mi pé kó pàdánù kó kọ́písì sí ẹ̀dá mi síbẹ̀. Olórí burúkú ti lò nǹkan fọ́mọ fún mi, ọlọ́run máa tó nǹkan mọ́ tó wá wá sórí
Ta ló máa ṣẹ́wó ná? Ta ló máa ṣẹ́wó ná? Ohun tọmọdé gàrún tí ó bí ọ àgbà àjòkó àríkèrèrè àjèrè láyé bá ṣe ń gomi sí ní ń bá di tó. Kò sẹ́ni tí ò lè fún jẹ ọ̀rọ̀ yìí.
Gentleman, kí ló ní mo lè ṣe fún ẹ?
Sir, first of all, sir, mo appreciate the little audience the ọkọ̀ grant wa. Kò sí nǹkan méjì tí àwa rẹ̀ yín fún náà ju ọ̀rọ̀ daddy mi tó wà ní detention. Sir, mo ní nǹkan kan láti sọ nípa daddy mi. Olóòrèsì mi dàgbà and I trust him, sir. He's a perfect gentleman. Irú allegation tẹ́ fi kàn wọ́n yẹn, daddy mi ò lè ṣe nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Ọlọ́run, mo mọ daddy tí mo ní kó wọ́n ò lè ṣe.
Look here, gentleman. Àwọn sọ pé daddy ẹ complete gentleman.
Bẹ́ẹ̀ ni, sir.
Nǹkan tó ń jẹ́ kó yé wa ni pé àwọn iṣẹ́ wa bí iṣẹ́.
No, sir. Ó ṣe nǹkan tí mò ń try láti sọ.
No. Ọ bóyá a fi ẹ̀sùn tí ò ń ṣe tí wọ́n kàn wọ́n.
Nǹkan tí mo kàn ń try láti sọ ni pé ẹ ṣe rí daddy mi, bóyá àwọn ọlọ́pàá tọ̀nà mú wọn yẹn, bóyá sir kò ń ṣe àwọn.
Ṣé o mọ̀ pé daddy ẹ̀ tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ kì í ṣe pé bóyá wọ́n kàn suspect ẹ̀ lásán, wọ́n mú báyìí ni. So kí ló wá ń bá sọ ní ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ already. Ní advice kan ṣo tí nǹkan máa fún yín ni pé ẹ lọ wá owó tó tówó,
Kákó wá.
Kẹ lọ gba sound lawyer, kẹ lọ pàdé wá ní court.
Daddy, ẹ má ṣe báyìí, sir.
Ẹ jọ̀ọ́, any amount ẹ bá ready láti fún yín, ẹ ti gbọ́, ẹ jọ̀ọ́, àfẹ́ kí daddy dé court, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Nǹkan tó ń try láti sọ ń sìn ni pé a mọ̀ pé kò sẹ́ni tó máa wọ police station tó máa jáde bẹ́ẹ̀. Nǹkan tó bá fẹ́ àmì tó bá jáde lẹ́yìn scenario yẹn, ààrẹ òun ready àti san owó yẹn, sir.
Madam, ṣòfẹ́ sórí ní station títí wáyé, àwa kì í gba bribe. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ọ́fíìsì mi yóò tolerate. Nítorí ẹ̀ ni mo ṣe sọ fún yín, ẹ lọ wá owó, ẹ lọ gba lọ́ọ̀yà tó dáńtọ́. Ṣe ní èmi kọ́ ni wà ní case daddy ní wọ́n á lo case. So nǹkan tí n bá sọ fún yín ni pé kẹ́ lọ bá ẹ̀ so that a sọ the next thing tẹ́ máa ṣe fún yín.
There is little I can do, please.
Bẹ́ẹ̀ náà lè lè ṣe ìjọ ẹ.
Sir, sir, sir.
Bàbá mi mú ọ.
Sori tí wà yìí, mo ti fẹ́ tó stẹ̀lẹ̀, mo ti try mi, ó gbé kọ́ mi, mo fi ọ̀gá Lọ́ládé jọ kókó bá mi rí face to face. Trouble ṣúrẹ́ sọ bàbá tó bí mi lọ́mọ ni. Àwọn ọlọ́pàá ẹ̀ kí n wá mo bí mo ṣe rí àgbá òfìfo ní ẹ ó jọ mo fi ẹ má tó bá tiẹ̀ ro ti ẹ bí mi lọ́mọ jọ ẹ Lọ́ládé bá mi bá sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ó ní dájú òun discuss tó bá lè rẹ̀ ń dá jọ ṣe fún ìyẹn lọ.
Lọ́ládé Lọ́ládé tó bá kí mo mọ̀ pé torí kò tó ṣe ṣẹlẹ̀ jáde. Mo mọ̀ pé ó ti sọ mí di ATM kàkàkà lórí náà kò sí ìmọ̀ ẹ̀fẹ̀ àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣo tó ti gbọ́ mi ò ní òkò tó máa.
Bímbọ́lá, ẹlẹ́dàá ẹ̀rẹ̀ mi ò pa fún ẹ. Sórí bàbá mi, ìgbà tí mi bọ́ fojú ara mi rí, inú ìnira ló wà. Inú mi ò dẹ̀ dùn. Àwọn ọlọ́pàá ní tí n bá ti rí owó wá, ibẹ̀ ló máa wà. Jọ mo fi owó.
Kí ló dé? Jọba mi lẹ́nu dídé kí ló dé? Ṣé ọkọ mi lẹ́nu jàre kí gbogbo ilé ní ìta gbangba kí ló dé?
Má wọrí, má wọrí.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo condition ni o. Ṣé o mọ̀ pé ó ṣe máa parọ́ fún mi?
Kí ni condition yẹn kò sọ?
Tó bá ti máa gbà pé kí n tẹ̀lé ẹ lọ sí police station, kí n lọ fojú àmì sí ẹ pé lóòótọ́ náà arrest ẹ, mo ṣẹ̀ṣẹ̀ lè wá owó fún ọ bọ́ láì ṣe yẹn mi ò lè máa kó fún ẹ mọ́.
Is that it? Nǹkan tó fẹ́ nìyẹn.
Yeah.
Ṣé ká máa lọ sìn?
Ìwà síta ni. Èmi àtọ̀rẹ́ mi á níbi tá à ń lọ. Jọ.
Actually, àwọn náà níbi táwọn náà lọ ni. So mo kàn ní kó sáré lo opportunity kẹfì.
Ṣé kò kí n ṣe ọ̀dọ́kùnrin yẹn?
Àwọn tí wọ́n kó kiri ńkọ́, ṣé mo complain? Jọ nítorí Ọlọ́run máa lọ àjẹ́ máa bínú pé mi ò lọ mọ́ o.
Má ṣe báyìí.
Bá ti di two kò wá bá mi.
Tó bá di.
Ẹ pè ní two now ẹ.
Kí n máa lọ bàbí.
Mama worry. Tó
Tó bá tún wẹ̀ kó tún lọ bá àwọn ọmọ òṣì yẹn ṣe ti gbọ́ wàá bá mi lé kó tún lọ bá àwọn ọmọ òṣì yẹn.
Ẹ Bímbọ́, remember, promise is a debt o.
Sílẹ̀ jọ.
Ó ṣe.
Ẹ má worry.
Ta ló ń dọ̀bálẹ̀?
Ìdọ̀bálẹ̀ ò ṣe.
Pé wá sí ni ó wọ́n pé má fọwọ́ fún mi nìyẹn.
Ọkùnrin bí àwọn smart.
Má di àlọ́ ó wà kọ́ lọ́wọ́ àgbowó ọwọ́ kó lọ́wọ́ mi àlọ́ máa kó fún àwọn ọmọ òṣì ó wà pẹ̀lú ẹ̀yìn.
Ṣé èmi ló tún sọ fún mi sí ẹ̀dùn ṣe torí ó ti fẹ́ pa mí pẹ̀lú kọ́.
Ta ló máa ṣẹ́wó náà? Ta ló máa ṣẹ́wó náà?
Nígbà tí wà àti Láńre ti wá wò mí, táwọn ọlọ́pàá ò jẹ́ ká wọlé tí wọ́n tún mú mi padà, ni mo ti ń fẹ́ láti rí ẹ. Torí gbà tí mo mọ̀ pé ìwọ nìyàwó Láńre tó ń ran Láńre lọ́wọ́ lọ́tún àti lósì, ẹ̀rù Ọlọ́run bà mí, inú mi dẹ́dùn bẹ́ẹ̀ láyọ̀ mi kún. Bímbọ́lá, àwọn àṣírí kan wà tí mo fẹ́ fi lé ẹ lọ́wọ́. Kò mọ̀ fún ìgbà ayé ẹ. Torí pé bí ọmọdé ò bá mọ ìbẹ̀rẹ̀, ó ṣeé ṣe kó má mọ bí tóun máa parí ìgbésí ayé òun sí. Ṣùgbọ́n bóyá bọ́mọdé bá rẹ́nikẹ́ni tan ìmọ́lẹ̀ sí ìbẹ̀rẹ̀ ayé ẹ̀ fún àti ibi tó bá dé, ó ṣeé ṣe lọ́jọ́ iwájú kó rí ìrìn ẹ̀rìn kí ilé ayé dẹ̀ dùn fún un. Ṣùgbọ́n tá a bá mọ̀ tán ayé ẹni, kò síbi tá a lè padà wá forí há. Ìwọ, èmi àti Ọlọ́run ọba ló mọ̀ pé ìyà ẹ̀ṣẹ̀ tí mò ń jẹ tó gbé mi débí mi ì mọ̀ díẹ̀ o. Ṣùgbọ́n mo gbà pé ohun Olódùmarè kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kò sì tún dùn mí jù nítorí pé ìyà ẹ̀ṣẹ̀ mi náà ni mo ń jẹ. Ìdí wo ló fi jẹ́ pé ìyà ẹ̀ṣẹ̀ mi ni mò ń jẹ? Atọ́nà kó o lè bá a mọ àṣírí gbogbo ìtàn ìgbésí ayé ẹ̀, òun lÓlódùmarè ń lò ẹ́ fún tàbí débi lẹ́nu. Bímbọ́lá, Tóbilọ́lá kì í ṣe ìyá tó bí ẹ lọ́mọ.
Daddy.
Bàbá, ẹ má sọ yẹn.
Ṣe máa ní ìyá mi kọ́ ló bí mi? Ta ló wá bí mi? Ìyá mi ló bí mi o.
Bímbọ́lá, Tóbilọ́lá kì í ṣe ìyá tó bí ẹ lọ́mọ. Lórí Tóbilọ́lá tó ń wòye, obìnrin tó dáa tó rẹwà ni. Ó sì fẹ́ honourable táwọn méjèèjì lówó lọ́wọ́ tí wọ́n ń gbádùn ayé wọn. Ṣùgbọ́n Olúwa nínú agbára àti àánú ẹ̀dá Tóbilọ́lá dúró. Tóbilọ́lá yàgàn àṣẹ nínú kò bímọ. Orí ìrìn àjò lọ́tún àti lósì, báwo lòun ó ṣe jọlọmọ láyé? Níjọ́ kan làánà fi ṣalábàápàdé. Kí ló dé, madam? Tẹ́ ẹ fẹ́ gbé ọmọ sílẹ̀ lẹ́mìí báyìí.
Ẹ sọ̀rọ̀, madam, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀?
Mi ò fẹ́ mọ̀ ni.
Ẹ fẹ́ odidi ọmọ mọ́, ẹ wá drop ẹ síbí.
Mi ò fẹ́ mọ̀. Mi lè tọ́jú ẹ, kò sẹ́ni tó máa tọ́jú ẹ. Ọkọ tó fún mi lóyún lòun ò fẹ́ mọ̀, lòun ò fẹ́. Kò dé sí bí mo ṣe máa dá tọ́jú.
Madam, odidi ọmọ lẹ́lẹ́ẹ̀fẹ́.
Ẹ má pariwo, ẹ má yẹ káwọn èèyàn gbọ́ ẹjọ́ tó yẹ.
Ah, this is serious. Madam, ẹ má bínú o. Ṣé tẹ bá ríyàn tó máa bá yín tọ́ṣẹ́, ẹ máa gbà? Ẹ sọ̀rọ̀.
Torí ẹ̀ náà mo ṣe wá gbé sí gbangba káwọn èèyàn lè rí, kán lè bá mi gbé mi lè tọ́ ẹjọ́.
Madam, tó bá rí bẹ́ẹ̀, ẹ gbé ọmọ Ìkẹjà lọ.
Kí ni? Ẹ ríyàn tó wá drop ọmọ síbí, ẹ mọ̀ pé alákòóbá àdàbà ni, ẹ mọ̀ pé bóyá wọ́n fi ń dẹ̀yìn àwọn kan tó fẹ́ kóyàn lọ police, ẹni kó gbọ́mọ kó tẹ̀lé wa ká lọ. Irú kí ni ẹ̀ ń ṣe yìí, madam?
Bàbá, èwo ń ti yín? Ṣé mo ní ọmọ nìkan ni kó wọlé? Mo ní kí ìyá àtọmọ wọnú mọ́tò, ẹ̀dẹ̀ ń bá mi sọ pé kinní kan. Madam, ẹ gbé ọmọ jà Ìkẹjà wọnú ilé.
Ọ̀dà kò bí wọ́n ní ẹgbẹ́ ọmọ kẹ́ ẹ tẹ̀lé wa wọnú mọ́tò. Alákòóbá ìsálámọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n kẹ́ ẹ tó kó báyìí mi, èmi á yọrùn tèmi.
Madam, ẹ jọ̀ọ́, ẹ má mọ̀ mi lọ police station, mo fọlọ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wọ́n ní ẹgbẹ́.
Àwọn lọ station, madam, ẹ gbé sẹ́ẹ̀. Ṣé mọ́bìnrin tí ní ẹ gbé?
Ó yá, ibẹ̀ ẹni kẹ́ ẹ ti ṣe ibi ẹ̀fà ilé tó.
Ó yẹ wọlé, ẹ wọlé, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, madam.
Bó ṣe wà lọ́kùnrin ló wà lóbìnrin. Ajá ìyàn ó ń bẹ. Ẹ wá wo onínàbí yó. Ẹ wá wo onínàbí ọkùnrin ó wà lóbìnrin o. Ibi ó máa já sí la ò mọ̀ o.
Hello, ladies.
Hello.
Ladies.
Yeah, what's up?
Yeah. Are you ladies heading somewhere?
Yeah. Akọ ní ká jáde, a fẹ́ lọ ṣe fàájì ni.
That's great. Okay, come in.
No, ṣé two some ló fẹ́ ni àbí three some? I don't know.
Two. Oh! Èmi náà mo understand, mo já sí.
I understand. Okay.
And that wise, mo prefer
This golden lady.
All right.
All right. Okay. See that. Maria later. Okay.
All right. Take care.
All right.
Hold up.
Okay. Wow.
Ẹ̀san kanlẹ̀kùn o, bẹ́ẹ̀ ò bá ṣí ẹ̀san wá ṣe ohun ìkọ̀kọ̀ tẹ́ ṣe ní kọ̀kọ̀ àtúfàyẹ̀rẹ́ ìkápọ̀ nìkà nígbẹ̀yìn ìbádẹ́sùn wọn kẹjáwọ́ ká má fẹ́ ní bọ́ọ̀lá jẹ́.
Time is money.
Kí ni nǹkan tó porúkọ ẹ fún mi lẹ́ẹ̀kan?
Fadérẹra ni mo porúkọ mi.
Fadérẹra. Ìwọ ọmọ tó dá báyìí, tó rẹwà, ṣé mo lè bí ẹ léèrè question kan?
Bọ̀bọ̀, báwo lè ń ṣe báyìí? Ṣé question and answer segment la wà ní? Ẹ ó gbé mi níta, jẹ́ ká wọlé ká ṣe nǹkan tá a máa ṣe. Ó dẹ̀ ń waste time mi bíbá látàárọ̀. Wo àtìgbà tó ti gbé mi lọ́wọ́ mi ti bẹ̀rẹ̀ sí ń count o. Mo máa gba owó mi kí n tó jáde nínú yàrá yìí. Ṣó ti gbọ́?
Ó bá dá mi lóhùn. Ẹ́ ṣé mo lè bí ẹ léèrè question kan?
Mo ń gbọ́.
Kí ni nǹkan kan tó sún ẹ dédé iṣẹ́ aṣẹ́wó tó ń ṣe yìí?
Irú question wo nìyẹn? Báwo ló ṣe máa béèrè irú question bẹ́yẹn lọ́wọ́ mi? Ìwọ tó gbé mi lójú títì, o mọṣẹ́ tí mò ń ṣe ni. Èwo ló kàn ẹ́ pẹ̀lú nǹkan tó sún mi débi báyìí? Ju pé ká ṣe nǹkan tá a máa ṣe kó fún mi lọ́wọ́ mi.
Fàdé, dá mi lóhùn, please.
Ṣòrí, ó dà lọ́mọ ẹgbẹ́. Ẹgbẹ́ ò kì í ṣe ilé ọmọ. Kò ṣe wípé iṣẹ́ tí mò ń ṣe yìí ó dùn mímí náà nù. Àmọ́ it's a long story.
Fàdé, ṣé tí n bá béèrè question kan lọ́wọ́ ẹ lẹ́ẹ̀kan sí, ṣó máa dá mi lóhùn?
Question wo ló tún fẹ́ béèrè? Kí ló tún fẹ́ gbọ́ lẹ́yìn gbogbo eléyìí tí mo ti sọ fún ẹ?
Please.
Ok, mo ń gbọ́, kí ló tún fẹ́ béèrè?
Tó bá rí èèyàn tó máa ṣe kẹ́ ẹ, tó lè náwó fún ẹ, I mean, nǹkan tí mò ń try láti sọ ni wípé ẹni tó lè dúró gẹ́gẹ́ bí ọkọ fún ẹ, ṣó máa fẹ́ ẹni ẹ?
Ṣé ìwọ lérò wípé irú èèyàn bẹ́ẹ̀ yẹn exist ṣá? O rò wípé èèyàn kan wà níbì kan tó lè nífẹ̀ẹ́ òtítọ́ sí yàn, tó lè kí ẹ fún yàn, tó lè má ṣe kẹ́yàn? Ẹ́ tí wọ́n bá lérò pò wá, èmi ò lérò pò wá, torí èmi ti wá èrò mi ò rí.
Baby, irú èèyàn bẹ́ẹ̀ yẹn pọ̀ nílé ayé. Sórí a ní àwọn ọkùnrin kan tí ò dáa, fine, but a ní àwọn kan tó jẹ́ pé wọ́n dáa, wọ́n dẹ̀ wà lórí ilé erùpẹ̀ tá a wà yìí. And I'm one of those men. Ìwọ kò tiẹ̀ dá mi lóhùn question tí mo bí ẹ.
Wo ọ̀gbẹ́ni, gbogbo nǹkan tó béèrè mo ti dá ẹ lóhùn. Àkókò mi ń lọ, kó fún mi lówó mi kí n máa lọ.
Èló lówó yẹn?
Èwo ló fẹ́? Ṣé short time ni àbí ti day break? Time ń lọ, jẹ́ ká ṣe nǹkan tá a máa ṣe.
Jọ̀ọ́ dá mi lóhùn, jọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Pé o máa fẹ́ irú ẹni bẹ́ẹ̀. That's good. This is a success. Now, ṣorí èmi tí mo jókòó sẹ́gbẹ̀ẹ́ yìí, mo fi ń dá ẹ lójú ní wákàtí ọ̀wọ̀ yìí pé òun mi, mo fẹ́ máa ṣe bí ọkọ fún ẹ.
Wo ṣorí mi, ìyẹn kọ́ ni mo bá wa bí. Jẹ́ kí n ṣe nǹkan tá a máa ṣe. Èwo ló fẹ́ fún mi lówó? Owó táìmù ń lọ. Kì í ṣe ìwọ nìkan ni mo bá jáde lénìí.
Èló lówó tó ń béèrè gan?
Èwo ló fẹ́ méjì? Ṣé ti day break ni àbí short time? Short time 10,000, ti day break 20,000.
Okay.
Okay.
This is ₦40,000.
40,000?
Yes.
2 days ló fẹ́.
No, very good. Sórí owó tí mo kó fún ẹ yìí, mo dáṣẹ ni. Fi ṣe anything tó bá like.
Thank you.
And you know what? I'm not ready to have anything to do with you on this bed.
Ó fún mi?
Yes.
Wow. You're such a nice man. Thank you. 40,000. Ṣé gan.
Baby. Jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣé o máa máa rọ nǹkan tí mo sọ fún ẹ?
Ah, of course. Ah, trust me, màá máa rò. Ṣé ti gbọ́? Thank you.
That's good. Can I have a
Thank you. Ṣé mo lè máa lọ sí?
Can I peck you?
Oh, sure. Thank you. Ó ṣé ọmọ dúpẹ́. Ṣé mo tún máa rí ẹ lọ́jọ́ mi?
Ṣé kí n fún ẹ ní fóònù mi kò fún mi Okay.
Ẹ oya, oya, oya.
Bó ṣe wà lọ́kùnrin ló wà lóbìnrin. Ajá ìyàn ó ń bẹ.
Ẹ ṣe gan ṣẹgbọ́n.
Ẹ wá wo onínàbí yó.
Kí n fún ẹ ní complimentary card mi.
Ẹ wá wo onínàbí ọkùnrin ó wà lóbìnrin o. Ibi ó máa já sí la ò mọ̀ o.
Thank you so much. Thank you.
Fadéra, nǹkan tó ń bá mi sọ lórí fóònù mi ò gbọ́ dáadáa ni mo fi sọ pé kó wá pàdé mi níbí báyìí.
Láyọ̀lá, kò really say much. Ṣe mọ̀ pé last week mo sọ fún pé ó rẹ̀ mí, pé mi really mọ̀ bóyá ń ṣe mí and all. So àárọ̀ ẹ̀ mo wá decide láti lọ sí hospital. Wọ́n dẹ̀ ṣe àwọn series of tests fún mi and ìgbà tí result jáde, doctor jẹ́ kí n mọ̀ wípé I'm 6 weeks gone, pé mo ti lóyún.
Ah, Fadéra, ìwọ àti àwọn expensive jokes tó máa ń ṣe yìí. Mo mọ̀ pé April àwa yìí, April fool ló dẹ̀ ń ṣe fún mi.
Láìwọlá, I'm serious, mo ti lóyún, I'm carrying your child.
Ó lóyún fún mi?
Yeah.
Fadé, ó lóyún fún mi?
Of course.
Okay. Ẹ kí ni nǹkan tó fẹ́ ká ṣe sí báyìí?
Kò sí nǹkan kan tá a máa ṣe jù sí ju pé ká kọ̀ ká ṣe ìwọ̀nba introduction tá a bá lè ṣe kí n dẹ̀ kó wálé. That's all.
But Fadé, tó ní mo sọ fún ẹ wípé màá tọ́jú ẹ, wípé màá náwó fún ẹ. Mo rántí pé mo sọ wípé màá ṣe bí bàbá fún ẹ. Kódà mo rántí pé mo sọ wípé màá ṣe bí ọkọ fún ẹ. Màá fún ẹ lówó, màá ṣe nǹkan tó bá fẹ́ fún ẹ. But èmi àti ẹ àyèjọ́ ládéhùn pé ó máa lóyún fún mi náà.
O sọ fún mi pé kí n lóyún àbí kí ló sọ? Láì.
Fadé, mo fi Ọlọ́run ọba tó dá ẹ bẹ̀, I need láti ṣe oyún yìí.
Are you joking? Láìwọlá lẹ́nu tiẹ̀ kí èmi Fadéyẹra kí n lọ ṣẹ́ oyún.
Bẹ́ẹ̀ ò bá ṣe ẹ̀san wá ṣe ohun ìkọ̀kọ̀ tẹ́ ṣe ní kọ̀kọ̀.
Ó ti gbàgbé gbogbo promises ẹ̀ ni. You told me you're gonna stand by me. You be with me all through. Láìwọlá, wojú mi dáadáa. Èmi ò lè ṣẹ́ oyún o. Mi ò lè ṣẹ́ oyún.
Ká má fẹ́ ní bọ̀ọ̀lá jẹ́.
Àlàáfíà. Bí mo ṣe ń bọ̀ ni ẹ̀mí rán mi sí yín. Arábìnrin, ǹjẹ́ ẹ gbàgbọ́ nínú Olúwa?
Bẹ́ẹ̀ni, mo gbàgbọ́.
Hallelujah. Bí mo ṣe ń bọ̀, ẹ̀mí rán mi sí yín wípé yálà ẹ ti wà nínú oyún tàbí oyún lè dúró sí yín lára ní ìgbàkúgbà. Ẹ jọ̀wọ́, ẹ má gbìyànjú àti bà oyún jẹ́ o, àbí kí ẹ ṣẹ́ dànù. Ìgbọràn ó sàn ju ẹbọ rúrú, bẹ́ẹ̀ ni ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò.
Ẹ ṣé gan alàgbà, ẹ ṣé, mo dúpẹ́.
Olúwa ṣe.
Tí nǹkan tẹ́ ń sọ tí n bá gbọ́ yé, kí n má bà oyún jẹ́,
Rárá àtọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ sá. Mo ti wá.
Jésù á wà pẹ̀lú yín. Àlàáfíà.
Alàgbà, ẹ jẹ́ kí n fún yín nítorí
Ah, arábìnrin, ọ̀fẹ́ ni ìgbàlà, ọ̀fẹ́ ni àfifúnni. A kò jíṣẹ́ nítorí àtijẹ tiwa. Àlàáfíà.
Àlàáfíà fún ẹ ṣé gan, mo dúpẹ́ sá. Kí n má ṣe yín. Ṣó ti rí reason tí mi ò fi lè ṣe oyún bẹ́ẹ̀ yẹn? So mo fi Ọlọ́run bàbẹ̀. Nǹkan tó bá máa ṣe tá a máa fi tán oyún yìí, òun ló máa ṣe o. Mi ò ready láti lose ẹ̀mí mi, so I'm not ready. Mi ready láti ṣe oyún o.
Fàdé, sórí gbogbo nǹkan tó sọ̀kalẹ̀ ló yé mi, but jọ̀ọ́, tó bá fẹ́ kí àjọṣepọ̀ èmi àti ẹ kó tẹ̀síwájú, jọ̀ọ́ nítorí Ọlọ́run, o need láti ṣe o.
Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́, ìwọ náà rí nǹkan tó ṣẹlẹ̀. Mi ò lè ṣẹ́yún because mi ò ready láti fi ẹ̀mí mi lélẹ̀, so I am not ready to die. Ṣó ti gbọ́? Kí n lọ ṣẹ́yún lẹ́nu ẹ̀ Láìwọlá pẹ̀lú gbogbo promises ẹ̀, kí èmi lọ ṣẹ́yún.
Fadé, Fadé.
Má pè mí, Láìwọlá, má pè mí. I'm not ready to lose my life. Ṣó ti gbọ́? Ìka àgbàyà.
Kí ni màá ṣe báyìí?
Bọ́rọ̀ ìgbésí ayé mi ṣe rí nìyẹn. Àtìgbà tí mo ti lóyún ọmọ yìí ni mi ò ti rí ojú rere Láìwọlá. Àtìgbà yẹn ló ti kọ̀yìn sí mi. Ó ní èmi àti òun àjọṣe àdéhùn pé ọmọ máa wọ àárín wa. Gẹ́gẹ́ bí ìkìlọ̀ tán dẹ̀ ti kìlọ̀ pé mi ò gbọ́dọ̀ bà oyún jẹ́ torí pé ó lè la ẹ̀mí mi lọ. Lórí ẹ̀ ni mo ṣe rọ́jú gbé oyún ọmọ yìí títí tí mo fi bí. Àmọ́ àtìgbà tí mo ti wà nínú oyún títí tí mo fi bímọ ni Ọláìwọlá ti kọ ẹ̀yìn sí mi. Kódà kó tiẹ̀ fẹ́ rí mímí látọmọ. Torí ẹ̀ mo ṣe pé tí bá gbé ọmọ yìí sílẹ̀ kí n padà lọ bá Láìwọlá, bóyá màá rojú rere, torí mi ò lágbára àti tọ́.
Ọmọ tó dáa lélẹ̀. Madam, mo wá ń ṣe ìlérí fún yín lénìí wípé bàbá yín tọ́jú ọmọ yìí débi tẹ́rù tí ní báyìí. Màá tún tọ́jú ẹ̀yin náà. Bẹ́ẹ̀ ni.
Ẹ tọ́jú ẹ̀?
Bẹ́ẹ̀.
Madam, ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tí yín. Ọlọ́run á ṣe inú iṣẹ́ tí yín náà. Ẹ ṣé o, ojú òní ẹ̀wọ̀n ṣe ní pé ìwà ẹ̀ mo yọ̀ǹda ẹ̀ fún mi. Ẹ máa gbé lọ. Mo yọ̀ǹda ẹ̀ tọkàntọkàn láti ọkàn mi wá. Ó ti di tiyín, ẹ máa gbé lọ. Ẹ tó ara tó bá wù yín ni kẹ́ fi dá. Mo ti yọ̀ǹda ẹ̀ fún
Madam, odidi ọmọ ẹ yọ̀ǹda.
Mo yọ̀ǹda.
Mo wá ń ṣe ìlérí fún yín lénìí pé láti wákàtí ilẹ̀ ẹ̀ tún mọ̀ oṣù mọ́. Kí n tó kúrò níbí, màá ṣètò owó tó tówó, màá ṣètò ẹ̀ fún yín. Màá tún fún yín fóònù nọ́mbà mi, ìgbàkúgbà tẹ́ bá fẹ́ rí mi, kẹ́ pè mí sórí aago, a máa ríra. Gbogbo nǹkan kí nǹkan tẹ́ bá ti fẹ́, bàbá, àbí báwo ni?
Ah, ó ti dà. Ohun kan tí kò mọ̀ ni pé bí ìyà bá ń jẹ ènìyàn, ọ̀nà àbáyọ pápápá lèèyàn máa ń wá sí ìyà ẹ̀. Ṣùgbọ́n ṣebí ká tọ́jú ọmọ kọ́ ọmọ sì dàgbà, kò sí ní tó ṣòro fún Ọlọ́run láti ṣe. Àtọ́jú ẹ̀ mà, ẹ fọkàn balẹ̀. Ẹ ṣáà fún wọn ní nọ́mbà tí kẹ́hìn náà gbà orí fóònù kẹ́ ẹ jọ máa sọ̀rọ̀ gbogbo owó, gbogbo nǹkan, Ọlọ́run á yanjú ẹ̀. Ẹ ti gbọ́ ẹ fẹ́. Ṣalábàápàdé ẹ̀ tó gbé lọ́kọ́ kọ́ ló bí ẹ. Fàdérẹ́ra lórúkọ ìyá tó bí ẹ lọ́mọ. Ò rí nǹkan bí ẹnìkan sunkún wàhálà, ẹnìkan sunkún ìdààmú, ẹnìkan sunkún àìní. Tóbilọ́lá gbà Láti gbà ẹ́ láti tọ́jú ẹ, láti gbà náà ló ti ń tọ́jú ẹ bọ̀. Ṣùgbọ́n ńgbà tó yá, ara bí amọ̀ ò lè ṣe kó má tààyàn, ara bí amọ̀ ò lè ṣe kó má tà ní. Fadérera padà wá láti wá gbà ẹ́. Òun ò mọ̀ bóyá òun tún sì lè lọ́mọ láyé mọ́, bóyá òun ò ní ní mọ́. Tóun bá sọ yọkùn inú Olódùmarè ò ní dùn sóun mọ́ títí láéláé. Tóbilọ́lá kún fún ìrònú, ojú tì lè yí, ibo ni kò ń gbé gbà. Ó gbé mi lẹ́yìn òdílé babaláwo, a lọ kúnlẹ̀, a lọ sọ̀rọ̀ pé gbogbo ohun tá a fẹ́ ṣe níwàyí àṣírí ò gbọdọ̀ tú níbikíbi. Lọ́jọ́ náà lọ nígbà tí Fadérera padà wá.
Ẹ wo ibi awíládé o, ọ̀rọ̀ bùṣe òun lẹ́ ń wò yìí o, ó kéré lójú atato iyọ̀ dùn. Ẹ wò mí wò, kíkéré lata kéré ní fi ń sọkọ ojú. Ẹ wò, ẹ wàá gbà lọ́wọ́ mi nítorí pé ẹ̀yin ni alàgàtà ẹnìkẹta tó mọ̀ sọ́rọ̀ yìí. Ẹ wàá gbà lọ́wọ́ mi, ẹ wàá búra pé èmi lágbájá ọmọ lágbájá, níjọ́kíjọ́ tí àṣírí ọ̀rọ̀ yìí bá tẹnu mi bóde, kí n tẹnu gbó bí ọwọ̀, kí n rí báṣu báṣu, kí n rí réde réde, kílẹ̀ ó mú mi. Ó ní ẹgbà.
Èmi Adébọ́lá Àjàyí Ìgàn, mo búra lónìí pé ọ̀rọ̀ bá a ṣe lọ gbé ọmọ tó hàn sáàárín àwa mẹ́ta, ẹni tó lọ́mọ, ọ̀gá mi àtèmi, bá a ṣe gba ọmọ lọ́wọ́ obìnrin ta la máa bá a tọ́jú ẹ̀. Ọjọ́ tí ọ̀rọ̀ ìbá tẹnu mi jáde tó tẹnu mi tú síta, kí n tẹnu gbó bí ọwọ́ o, kí n sì kú, kí n jẹ́ pé Olódùmarè ń jọ́ náà. Ṣùgbọ́n tọ́rọ̀ yóò bá tẹnu mi jáde, kí n gbó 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 bí orógbó ti gbó ẹ, kí n dàgbà, kí n sì pẹ́ o. Orí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀ o, àṣẹ o.
Ó dàṣẹ nu o, àbákọ́ o, àṣẹ ni. Arábìnrin, ẹ̀yin náà wàá gbà lọ́wọ́ mi, ẹ wàá wí bí wọ́n ṣe wí o pé ọjọ́ kíjọ́ tí àṣírí ọ̀rọ̀ yìí bá tẹnu mi bóde, kí n tẹnugbó bí ọwọ̀, kí n rí báṣu báṣu, kí n rí réde réde, kí n sànpọ̀n náà mú mi, kílẹ̀ ó mú mi, kí n kú lọ́sàn-án gan òru kan. Òní ẹgbà.
Èmi Tinúkẹ́ Tómilọ́lá, mo ní ọjọ́ kíjọ́ mo jí ọmọ, mo gbé ọmọ tó bá ní bá sọ fún ẹ̀dá Ọlọ́run kan, ọkùnrin ní obìnrin ní ọmọdé ni, kí n gbó bí ẹni ilẹ̀, kí n dẹni ilẹ̀, kí n má rí bá ti ṣe.
Àṣẹ, ó ti dàṣẹ nu o, nítorí kan bá ti dé kì í ríta mọ́.
Èmi ò ní dalẹ̀ ọ̀gá mi Tómilọ́lá, mi ò ní dalẹ̀.
Ọ̀hún kò wulẹ̀ ní kẹ́mọ́ tún sọ pé bákan ó ti dàṣẹ, ó ti dìmúlẹ̀, àṣẹ ti sì gùn tó ń tolúwo tó fẹ́ ń tejì gbọ̀nà. Ọ̀rọ̀ tí òkété bá bá ilẹ̀ sọ nílẹ̀ ń gbọ́ pẹ́, kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀, ó dàṣẹ nu. Ó ti tán nígbà tẹ́ ti gégùn tẹ́ ti ó ti tán nù, ó bù ṣe.
Ṣé bàbá, èmi náà wá fi dá yín lójú pé mi ì ní da ilẹ̀ yín, gbogbo nǹkan tí mo ṣe tọ́ ìṣèlérí pé màá ṣe fún yín, gbogbo ẹ̀ ni màá ṣe fún yín láti wá.
Ó tán nù, ẹ pẹ̀lẹ́ o.
Orí ẹ ti kọwọ́ mi bọ́ ṣọ lọ.
Adam, fọ́tò ẹni yẹn nìyẹn.
Madam, ẹ mọ nǹkan tẹ́ máa ṣe. Ṣé ẹ lè forward fọ́tò yìí sí wa?
Bẹ́ẹ̀, ẹ ṣé. Ẹ bá ń tan Bluetooth yín. Ṣé ẹ ti rí màá, ó ti wọlé.
Ó ti wọlé.
Ẹ ṣé gan ni ma, thanks so much ma.
Madam, ẹ ní problem pẹ̀lú wa. A máa ṣe nǹkan tẹ́ fẹ́. The point is, tá a bá ti parí iṣẹ́ wa, èèyàn kì í fowó jẹ wá níyà.
Uncle, mo promise ìyàwó honorable ni mi, mi lè ever disappoint yín. Tí bá ṣe ṣiṣẹ́ ń báyìí, mo send owó yín sí yín nìyẹn.
Madam, ẹ fún wa ní 24 hours, a máa parí iṣẹ́ yín. Bọ́ọ̀ tí nǹkan tó máa ń fa wàhálà wa, change wa tó kù tá a bá gbà, tá a bá ti rí alert, a máa ń pààyàn o.
Ẹ fọkàn yín balẹ̀ madam, mi lè ever jẹ yín lówó. Just give me a perfect job.
Madam, ẹ máa lọ, kò sí wàhálà, ẹ máa lọ, ẹ máa lọ. Àwọn ń ṣiṣẹ́ yín.
Ẹ ṣé gan ni ma.
Agbá etí àbọ̀lẹ̀ ṣe lè kúlẹ̀ síbẹ̀ àbúrò rẹ̀ lẹ́lẹ́ṣà.
Yà ọ̀rọ̀ kò lè sàmọ́ lọ lọ́wọ́ yìí.
No, ṣé ẹgbẹ̀rún Samuel kò lè Samuel lọ́wọ́ wẹ̀ wá.
Ọ̀gbẹ́ni.
Wo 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 wo, ìdáríjì lọ́dọ̀ tèmi ẹ̀ṣẹ̀ ni o, forgiveness is sin.
Tí à ní sùúrù náà lọ́nà, ọmọ olórí burúkú ẹ̀ wò ló ń bèrè mi, ibo ló bímọ sí?
Mi ìbéèrè ọmọ ìjọ nítorí tọ́lọ̀ mi ìbéèrè.
Játàbù ìgbà tó ń fọwọ́ tọrọ wò mọ́ àbí tó bá dé ọ̀run ò ní máa sọ bẹ́ẹ̀ mọ́.
Ibi ò sí láyé rí, àwọn ènìyàn ló fà bídẹ́nu ayé. Ẹ̀wọ̀ ìgbẹ̀yìn ọ́, ènìyàn máa dájú, wọ́n dájú. Kí ló wà láyé yìí ò ní tán. Ìbádẹ́sùn ìkápọ̀ ní nígbẹ̀yìn, ìbádẹ́sùn kẹjáwọ́ kán má fẹ́ níbọn làwa jẹ́.
Ẹ̀rọ èmi kọ́, òun ni mo ṣe ní káyọ̀ méjèèjì jókòó tó bá ṣe pé Olódùmarè kó ipò kẹ́ lè mọ bẹ̀rẹ̀ ìgbésí ayé yìí. Ẹni tí ò bá lówó lọ́wọ́ rárá, owó ni màá pè wọ́n rán níṣẹ́ o. Gbogbo ohun tí mò ń ṣe, owó ló ń pè mí rán níṣẹ́, owó ló ń darí mi. Ìbá ṣe pé mo lówó bí ọkùnrin, kí n lówó bí ènìyàn, kémi náà jẹ́ àtòtílétọ̀, kí n lọ sí ilé kan, kí n ní gbogbo nǹkan. Ṣé olówó kan á tún pè mí ránṣẹ́ láre? Mo ń yáwó oṣù 6 lẹ̀ torí kò lè lọ léèwé. Tóṣù bá parí, kò sí nǹkan kan tó bá fún mi lóúnjẹ.
Ah, Daddy. Adi, Adi.
Ṣebí owó ló ń pè mí ránṣẹ́.
This is a serious issue. Very, very serious.
Okay. Wo Bímbọ́lá, apáfadérera tó ọ̀nàrẹ́bù náà ń wò fẹ̀fẹ̀fẹ̀ pé ta ló lọ mọ́ káṣírí má bàa tún sọ́wọ́ ọ̀nàrẹ́bù. Èmi àti Tóbilọ́lá àtọ́pa ọ̀nàrẹ́bù pé káṣírí má bàa tún.
Daddy.
Olúwa fi kún wọ nìkan ṣoṣo lọ́wọ́ Tóbilọ́lá. Ṣùgbọ́n tó o bá mọ̀ ọ̀tàn ìgbésí ayé ẹ̀, tó o bá mọ ibi tó ń lọ, ó yẹ kó o lè mọ ibi tó o ti ń bọ̀. Bóyá àwọn báyìí tó gbọ́ yìí, àánú Ọlọ́run á tiẹ̀ sójú ọ̀nà rere. Ìgbẹ̀yẹn tó kù á dá láyé. Ó ní ìyá o, bàbá tó bí ẹnìkan ní mi mọ̀, ní mi lè sọ. A sì ti wò pé ohun tó dó bá dé lọ́dọ̀ babaláwo kò gbọ́dọ̀ rọrùn, àṣírí ò gbọ́dọ̀ tú.
Ibi ò sí láyé rí, àwọn ènìyàn ló fà bídẹ́nu ayé. Àwọn ìgbẹ̀yìn ènìyàn máa dájú, wọ́n dájú. Kí ló wà láyé yìí? Ìbádẹ́ kẹjọ. Ìkápọ̀ ní ká nígbẹ̀yìn.
Mọ́mì, tí wọ́n bá ń ṣe rárá nígbà yìí, iṣẹ́ rere lójú mi.
Ìbádẹ́sùn kẹjáwọ́ kán má fẹ́ níbọn jẹ́.
Tẹ́ bá fi lè jẹ́wọ́ fún mi ní èyí. Tẹ́ bá jẹ́wọ́ fún mi lẹ́yìn, èmi àti yìí ọkọ máa jẹ́ lọ́wọ́ ní pẹ̀lẹ́ ni. Ta ló pààyà mi?
Ìyá ẹ̀mí ti báwo? Ìgbà tí mo wà láyé tó sọ pé ta ló pàjá ẹ̀, ṣé bẹ́ẹ̀ mi rè, this is me.
Ẹ ní jẹ́wọ́ àbí? Tẹ́ bá ní jẹ́wọ́, ẹ̀yẹ sọ bá gate man, ṣẹ́rí kan tẹ́ ẹsẹ̀ tí lè fi jó, ẹsẹ̀ ẹ̀ ti yọ̀ ń tà báyìí. Àṣírí yín ti tú o, bá gate man ti jẹ́wọ́ fún mi. Tẹ́ bá fi lè jẹ́wọ́ fún mi, ẹ wò, máa kú ìwé rẹ̀.
Ipò mo kò tó ṣẹlẹ̀.
Apàyàn mà lẹ́yìn ìyá yìí. Sọ èyí kọ́lẹ̀ bíbí lọ́mọ. Apàyàn mà lẹ́yìn ìyá yìí o. Apàyàn mà burú níyà o. Ẹ pàyà mi. Ẹ wò mí nígbà fún yín. Màá fojú yín o, màá bọ̀. Mò ń bọ̀. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ẹ pàyà tèmi. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Ẹ máa bọ̀. Ẹ̀yin ẹ pàyà mi. Ìkà lẹ́yìn ìyá yìí o. Ìkà mà ní yìí o. Ẹ máa bọ̀ yẹn ọlọ́pàá. Apàyàn ní ìyá yìí o. Apàyàn ni wọ́n o. Àwọn ọlọ́pàá ìyá mi. Ìyá wọn tí wọ́n tún pa àwọn tó bí mi lọ́mọ.
Ṣé wọ́n ti wá jẹ́wọ́ báyìí?
Wọ́n ti jẹ́wọ́. Ẹ bá mi mú, wọ́n ti jẹ́wọ́. Wọ́n ti jẹ́wọ́. Ìkà.
This is between me and my daughter.
Who is your daughter? I'm not your daughter. Ẹ̀yin ọlọ́pàá, kí lẹ̀ ń ṣe?
Òun wo ni o tó ń bu ẹni tó bí ni.
Bí ẹ ṣe dàgbà tó, ṣé ilẹ̀ wà nínú tẹ́ ń tàfà sínú ìmọ̀lẹ̀? Ẹ wò, with due respect, ẹ dìde báyìí kẹ́ máa ṣọ station.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ take it easy o. Tọ́mọ àtìyá bá ń jà, ó ní bó ṣe máa ń settle It is.
Ẹ máa sọ̀rọ̀.
Wọ́n ní kẹ́ ẹ dìde.
Ẹ dìde kẹ́ kọ́ra ilé o.
You call the police for me.
Ẹ dìde, ẹ̀gbọ́n mi, ẹ dìde.
Respect ara yín.
Adaka má sọ anything, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn.
Ah, hey! Ṣé ẹ máa mú mi lọ ni?
Madam, adé ń bá ẹ sọ látẹ̀kọ́ ẹ̀dẹ̀ ṣàgídí. Ẹ dìde kẹ́ ẹ sọ station, anything tẹ́ bá fẹ́ sọ, ẹ má sọ kankan bí o. Tẹ́ bá dé station wa, ẹ wá lọ sọ nǹkan tó bá wù yín bẹ́ẹ̀.
Ẹ mú, ẹ mú, ẹ.
Ẹ dìde, will you respect?
Ẹ mú wọn. Apààyàn, ìkà, orí wọn, orí wọn. Ẹ máa gbádùn. Ẹ mú wọn lọ. Ẹ mú wọn.
Tí ó bí ọ àgbà láyé bá ṣe ń gomi sí ní bàdí jò. Kò sẹ́ni tí ò lè fún jẹ́, ọ̀rọ̀ yìí máa kú jọ. Alọ̀nà sílẹ̀ àfi dandan lá àfikún mi lọ́mí abẹ́. Òkèlè àbùjù ní mú mi pọ̀ fọlá. Ohun tó bá gọ́ ni èèyàn ń gbọ́nlẹ̀ dé ní. Kéde má máa jì sí kòtò lọ́ṣẹ́ ń gbẹni sákìyèsí. Ọ̀rọ̀ yìí máa gbọ̀ngbọ̀n láì ṣàfiṣẹ́ ká máa wòye. Ọmọ aṣẹ́wó náà. Tani lọ́mọ aṣẹ́wó náà? Ohun tọmọdé karùn-ún tí ó bí ọ. Àjòkù àríkèrèrè àrẹ̀rẹ̀ láyé bá ṣe ń gomi sí ní bàdíjò. Ní bàdíjò. Ẹni tí ò lè fún jẹ. Bẹ́ẹ̀ni ọ̀rọ̀ yìí máa kújò. Ọ̀rọ̀ yìí máa rojú. Òkùnkùn ní ìmọ́lẹ̀ dà ó, ta ló máa tàn mọ́lẹ̀ sí? Òkùnkùn ní ìmọ́lẹ̀ dà ó, ta ló máa fòye gbẹ? Ohun tí yóò bá ayé mi, ta ló máa láàyè mi? Ọ̀rọ̀ yìí má ju bá ṣe yòó lọ. Ó dìgbẹ̀yìn, ó dìgbẹ̀yìn ká tó mọ ọ̀rọ̀ yọ. Ta ló máa ṣẹ́wó náà? Ta ló máa ṣẹ́wó